Àní owó kọ́ ni fẹ́ o. Olólùfẹ́ wojú mi. Let me see the color of love in your eyes. That is what I want. That is what I need. Love me for who I am. Oh.
No, that I'm 43, she's 2, 3 years older than me. Ah! I'm telling you.
Time wo ló ń lọ lé náà?
Ah, oh, the next week, oh, after our test, Dr. Adeniji. Babe.
Ah, look at you.
How was your day?
Fine. You look good.
Thank you.
Bólú lọ.
Ah, mo ṣeré jáde.
O ṣe. Ṣo ṣáà kó nǹkan púpọ̀ bọ̀?
Ó pọ̀.
Ó pọ̀. All right.
Ṣe wà yìí tí bá fi lè ṣe test ní Friday tó báyìí, jápa nìyẹn.
Mo bet.
Ah, hello. Sure, okay.
Wow.
All right, baby.
Bọ́sùn.
I'm okay. Wow. Ah, it's obvious pé school ẹ̀ tí mo bá yà.
Yes.
Oh.
Excuse me. Oh, okay. Báwo?
I'm fine.
Pẹ̀lẹ́. Bọ́sùn. Kí ló ṣe tó ń wò mí bẹ́ẹ̀ yẹn?
Ṣé kò tó kí n wò ẹ́ ni? Ọ̀rẹ́, I've been asking you out for a very long time. Kókó ò fẹ́ mi. Kí ló dé?
Ó Bọ̀sùn, kò sí nǹkan kan. Mo ti sọ fún ẹ pé mi ò kàn sí ready for relationship ni. That's it.
You're not ready. Oh, all because I'm just a poor school teacher and my earning is very, very small. Sórí, mo ti ń apply fún iṣẹ́ níbòmíì. Tí bá rí iṣẹ́ tí bá rò máa tọ́jú ẹ, ọ̀rẹ́. You know I care about you so much.
Ìwọ náà mọ̀ pé kò kí ń ṣe nípa owó. Tó bá jẹ́ pé owó ni, àà, ṣé mo mọ àwọn èèyàn tí mo lè fẹ́ ni? Bọ́ kò kí ń ṣe yẹn, mi ò kàn tí ready for relationship nísìnyí ni. Mo need time díẹ̀, but tó bá wá dìgbà yẹn o, tó bá ṣì wà available, mo lè fẹ́ because I like you. But if you are not available, that's fine. But for now, mm-mm.
Anyway, màá continue láti hold on. Kò sí nǹkan tí mò ń ṣe ojú òkan mi. Anytime you're ready, I'll be here.
No problem.
Can I see you off, abi?
Kò sí wàhálà, but ṣé bó níbì kan tí wọ́n ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Èmi, don't worry about me o. Ó kàn wọ́n mi kì í sí ẹni.
Okay o. Ah, babe, it's okay.
Ó ga ọ, ìwọ àtọkọ ẹ̀ yìí ṣá. Ah, ọmọ yẹn ti like ẹ jù.
Ah, ọkọ ìwọ.
Bọ̀sùn náà.
Ọ má má dá yẹn lóhùn. Ìyẹn ò máa mọ nǹkan tó ń ṣe òun. But then, ìgbà wo ni mo sọ fún ẹ pọ́kọ mi ni? Ṣé ìwọ ló fẹ́ mi fún?
Bọ̀bọ́ yẹn like ẹ, ó ṣáà like ẹ. Anywhere tá a bá lọ báyìí, ká tó jáde báyìí ó ti débẹ̀, ká tó gbà báyìí ó ti débẹ̀. Ló dé. Ah, but reason wo ló ṣe fẹ́ fẹ́ bọ̀bọ́ yẹn gbọ̀ngàn náà? Look at the guy, he's a responsible guy. Kí ló tó ṣe fẹ́ fẹ́?
Babe, I'm not saying Bosun is not nice, but the truth is, mi ò ní interest nínú any relationship for now. Mo fẹ́ fẹ́ study mi. Ẹ̀hẹ́n, tí bá ti kà débi tọkàn mi ti balẹ̀, àbí tí bá ṣe tán, fine. But for now, no.
Bọ̀bọ́ yẹn, wọn náà wo bọ̀bọ́ yẹn náà. Ẹ méjèèjì ẹ wà compatible náà. Ẹ méjèèjì bẹ́ẹ̀ ṣe máa ń ṣe bí pé kìíní tẹ bá bẹ̀rẹ̀ sí ní date tó ń sìn. Ẹ máa gbá èmi sẹ́gbẹ̀ẹ́ ni. But the guy is responsible ṣá.
Hey, mami, mo ti gbọ́ yín mà, but mo ní mi ò fẹ́ any relationship now. Mo ṣáà sọ pé kò sí jáàánú yẹn àbí?
Kò sí ìjà bọ́, ebi ń pa èmi. Ìjà wà nù bí ebi ṣe ń pa èmi. Kí la máa jẹ, kí la máa sè, kí la máa jẹ?
Ẹ jẹ́ àkókò mu conflict. Tá bá ti jẹ conflict, we are fine.
Ẹ àwa ní jẹun mọ́ báyìí.
A ní sóúnjẹ.
Ó dọ̀la. Management la wà yìí.
Jéró.
Bossman.
Gbẹ̀ngẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló nǹkan tó kọrí mọ́lẹ̀ bí ẹni tó ń ṣe JAMB yìí?
Application letter mo kúkú ń kọ.
Eh? Application letter
Company tí mo sọ fún ẹ yẹn náà. Wọn ni mò ń kọ application letter sí.
tó wà l'Ábùjá. Ọ wo, má jẹ́ kí n parọ́ tán ẹ̀. Ó wù mí kémi gan kan application letter síbẹ̀ yẹn. As in láti inú ọkàn mi. Ó wù mí kémi gan render application mi síbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ó mọ problem tèmi ní ni pé Abuja jìnnà. Káì! Abuja far.
Èmi tí bá wà nú mọ́tò fún 2 hours báyìí, mo ti máa máa sùn, máa máa tó ń gbé ni. Ká máa tí wàá gbọ́ kí wá wáṣẹ́ lọ sí Àbújá. Ìròjú kan tí mo ní nìyẹn tèmi ò fi lè lọ síbẹ̀. I no fit go Abuja at all. Ó ti jìnnà jù.
Abuja jìn.
Abuja jìn, ọ̀rẹ́ mi.
Gbẹ̀ngà lẹ́nu ẹ̀.
Yes now.
Abuja jìn.
Abuja jìn.
Kí company yìí kọ́ wà ní Maiduguri, kọ́ wà Zamfara. Tó bá ti máa sanwó gidi, brother, me I dey move o.
Bọ́sù. Ah! Ọ̀rẹ́ mi, o like owó. Bọ́sùn, you like money. Kọ́ndéyàn like owó mi tí ìrèyàn tó like owó tó ẹ láyé. Sórí ibi tó ń bọ̀rọ̀ ẹ lọ, kó má lọ jẹ́ pọ̀rọ̀ owó ló máa fi padà gbé ẹ lọ.
Owó ni kẹ̀kẹ́ yìí rere.
So o máa lọ sí Àbújá.
Mo ń dárúkọ Zamfara, mo ń dárúkọ Maiduguri, Abuja lẹ́lẹ́mẹ̀ yẹn.
Ah! Ah! Bọ́sùn. Anyway, ohun tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ kan tiẹ̀ wà tí mo fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀ náà kó tó di pé àbíríkì ọ̀rọ̀ yìí. Ṣé o rántí ìgbà tí mo sọ fún ẹ pé mo fẹ́ lọ lo ATM?
Yeah.
Guess ẹni tí mo pàdé ń bẹ̀.
Guess, guess, guess. You know I'm not good at guessing.
I'm Bọ́sùn, guess now, come on.
Oh, your crush.
Crush òṣìwò nìyẹn. Crush òṣìwò. Anyway, tó o bá fẹ́ guess ẹni tí mo pàdé, mo máa sọ fún ẹ. Ní tilẹ̀ tọ́lọ́hún, she is very respectful. She attended to me well. In fact, èmi kọ́ ni mo rí, òun gan ló wá kí mi. I mean your sugar boo to be, ọ̀rẹ́. Báwo lọ̀rọ̀ ẹ̀yin méjèèjì, ṣó ti wọ̀ ṣá?
Brother, má jẹ́ n parọ́ fún ẹ. Nothing for now. Mo yóò ti gbà fún mi o.
Ọ̀rọ̀ yín ò ti wọ̀. Ah, ọmọ òun náà fakọ sí nìyẹn o. She is playing hard to get. She is doing that. Ah ah, ó ti pẹ́ lọ́rọ̀ case ẹ̀ náà. Ó yẹ kó ti fún ẹ ní go ahead, ó yẹ kó ti fún ẹ ní positive reply.
Mi sọ pé wọ́n fi mí ṣakọ ni. You know, there was a time I told you pé ó ti ní unpleasant experience rí. I believe kan tó ń fà á tó fi ń try láti wà careful nìyẹn so that she won't be victimized again. Kó má bàa fall victims again ni.
Owó ọ̀rẹ́ mi, tabaníka díjú kẹ́ni burúkú fi kọjá. Tẹ́ni rí máa fi kọjá ní mọ́. Òun náà ti ń play hard to get. Ìjọ ti wà lọ́rọ̀ case ẹ̀ for a very long time. Kó tó bá fẹ́ ṣe yẹ kó ti ṣe é.
No.
Ó ti pẹ́ tó ti wà lórí case ọmọ, ó yẹ kó ti fún ẹ ní something tangible to hold on to.
Yes, I know. But tọmọ Yorùbá like me. She's a very blunt type, I must be honest. She's very, very blunt. A ti sọ fún mi pé Bọ̀sún o, mi ò ní ẹ fẹ́ o. But she's being diplomatic. Kò sọ yes, kò sọ no, only with time. And as ọmọkùnrin tí mo lè mọ̀ pé mo nífẹ̀ẹ́, mi ò fi pé anything wrong tí bá fún ní time. Ó sì lè gbà fún mi náà, brother.
Anyway, Mr. Loverboy, òun náà wà diplomatic. Èmi wish ẹ̀yin méjèèjì all the best o. Sórí ohun tó bá dùn ni, òun ló ń pọ̀ lọ́rọ̀ ẹni.
Thank you.
Sórí ìgbà tí mò ń bọ̀ láti ilé mi, tó kù díẹ̀ tí ń débí báyìí, inú burúkú kan ta mí like ah!
Kí ni ká ṣe sí o?
Inú yẹn ta mí dé ah!
Kí ni ká ṣe sí?
Brother mi, ebi ń pa mí ni. Ebi burúkú tó pa mí débi báyìí, mi ti experience in the last 5 years. Ebi yẹn pa mí gan, like wọlé nsìn kò jáde, kò gbé anything tó bá wà nílé ìjáde kì í jẹ.
Ebi ń pa ẹ́.
Bẹ́ẹ̀ni.
O ò ṣe jẹun kó tó kúrò nílé. Ṣé ọ̀sán ẹgbẹ́ mi ti jẹun ni?
Ah ah. Irú ọ̀rọ̀ rà dáadáa o.
Àti ìjọba salary ni.
Má sọ̀rọ̀ báyẹn sí mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo nǹkan mo gbà mí like insult. Mo lẹ́wà ńlẹ̀ o, tó bá jẹ́ yẹn ló fẹ́ gbọ́.
Ó lẹ́wà.
Ẹ̀hẹ́n.
Èmi náà ní gàárì, ò bá ti gbẹ́wà yẹn wá.
Kerosene ni mi ní, tí bá ní kerosene máa ti ṣẹ̀wà, máa ti jẹ́ ńlé.
Ò bá dẹ̀ ti gbẹ́wà yẹn wá. A dẹ̀ máa fi gàárì mi jẹ. Bí ò dẹ̀ ṣe sí kerosene yẹn, máa lọ sí ọ̀dọ̀ àwọn neighbor mi, ìyá ọ̀dàdá. Ó yẹ kí n gba kerosene ìgò kan ni, a dẹ̀ máa fi ṣe ẹwà. We go dey alright now.
Òun náà gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu. Bọ́sùn, you are mature now. Wọ́n máa sọ̀rọ̀ bí ọmọ kékeré. Wọn náà ló ń sọ̀rọ̀ ìyá ò dáadáa ń sìn. Tó bá lọ síbẹ̀, tó bá lọ gba oúnjẹ wá fún ọ̀rẹ́ ẹ̀ jẹ, ṣé wọn náà kọ́ ló jẹ ni? Wọ́n máa sọ̀rọ̀ báyìí náà.
Ṣé mo máa ṣẹlẹ̀? Mú wàsó wa, máa fi ₦20 kún. A máa gbàgò kerosene bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ta fún wa. A dẹ̀ máa wà lọ sílé wa lọ gbé wa, a máa fi gàrí jẹ.
Àbá ló yẹn sọ̀rọ̀ báyìí náà. Wọn náà gbọ́rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀. Ṣé tí bá ní ₦50 máa trek débi ni? Báìkì látọ̀dọ̀ mi sọ́dọ̀ ẹ̀ ₦50 ni. Ṣé máa fẹsẹ̀ rìn débi ni?
Ṣé bó sọ sí pé o lọ sí di ATM? Ṣé o gbowó bọ̀ ni?
Tí bá lọ sí di ATM, ṣé mo kọ́ tí mo lọ ṣe ni? Mo lọ wo account balance mi ni mò ń expect owó, kò dẹ̀ tí wọlé. Mo kúrò bẹ́ẹ̀ náà ni mò ń bọ̀ níbí báyìí.
Olówó account balance.
Ẹ̀hẹ́n.
Ṣé o kì í receive alert ni?
Mi kì í receive alert o.
Bàbá àtijọba salary ni ṣí pátá ṣí tó bá gbé mi, tó bá tọ̀ mí upside down, tó bá gbọ́ kúrúkúrúkúrú tó jẹ́ coins mo jí ni o.
Ó dà má máa sọ̀rọ̀ báyìí. Ẹ́n, gbogbo ẹ̀wà tí mo nílé náà pọ̀. Agolo kan ni mo dẹ̀ ní plan fún lọ́la láti ṣe kí n jẹ́ kí n tó lọ síbi iṣẹ́ ni.
Ó mo wá rí.
Ah, ṣé kò sí?
Nítorí ọ̀rọ̀ ọ̀rẹ́ ni. Sórí, mo fẹ́ kó bá mi bá ọ̀rẹ́ sọ̀rọ̀. I really love ọ̀rẹ́ so much to the extent pé tí n bá sùn mo ń rọrùn sùn, ó kọ̀kọ̀ gbà fún mi. Ìwọ àti ẹ̀ best of friends ní, ìwọ ni kó mọ̀ tó lè bá mi bá sọ̀rọ̀ kó fẹ́ mi.
Kò dé máa wò ó. Tí ẹni mò ń ṣe o. Every time tá bá ti ń sọ̀rọ̀ ẹ̀ báyìí, mo máa ń sọ wípé kó tiẹ̀ fún ẹ́ chance, kó fún ẹ́ chance, kó tiẹ̀ fẹ́, kó fẹ́ ẹ bọ̀. Ó mọ̀, mi mo kàn máa try best mi, mi lè force ẹ̀. Òun ló mọ best decision tó fẹ́ make lórí ọ̀rọ̀ ẹ̀. But mo mọ̀ pé last last, ó sì máa gbóná ni. Wọ́n ní kó má jẹ́ kó sú ẹ, kó máa continue láti máa check on her bó ṣe máa ń ṣe náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ń try, mo dẹ̀ máa continue láti máa bẹ́ẹ̀ bá ẹ sọ̀rọ̀.
Kò lè sú mi. I really love her so much, Tọ́pẹ́, but ẹ̀rù ló ń bà mí. Àti pé wọ́n tún máa sọ pé ìrètí pípẹ́ ó máa sọ ọkàn dòfo ni. Tọ́rẹ́ bá ṣe tán, tó bá rẹ́ lómi tó better jù mí lọ tó bá fẹ́ mi ńkọ́? But tó bá bá mi bá sọ̀rọ̀, tó bá fẹ́ mi, honestly I really appreciate it. Please, Tọ́pẹ́.
Mo ti gbọ́, màá tún bá sọ̀rọ̀ again. Mo mọ̀ pé tí n bá tún bá sọ, bóyá Ọlọ́run á jẹ́ kó gbọ́.
Ọlọ́run á jẹ́ kó gbọ́. I so much appreciate Tọ́pẹ́ jọ̀ọ́.
No problem, má worry. Ṣé wàá okay?
I'm fine, I'm fine.
Ọ̀rẹ́ Olúwa dalẹ̀.
Mo mọ̀ pé nǹkan tí mo fẹ́ ló máa ṣe fún mi.
Ẹ̀yin náà rí pé gbogbo àwọn tí mo gbà sílé, àwọn tó wà responsible ni.
I know.
Because mo make sure wípé kí wọ́n tó kó wọnú ilé, mo rí wọn báyìí face to face kí n tó lè gba owó lọ́wọ́ wọn. Even àwọn tí àwọn agent mi gan mú wá sọ́dọ̀ mi, mi ò gbà wọn because mo fẹ́ rí ẹni tó fẹ́ gbé inú ilé.
Àbáyọ̀mí, má sọ̀rọ̀ jù. I trust you. Tí mi ò bá gbà ẹ́ gbọ́, mi ò ní gbé gbogbo property àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lé ẹ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé gbogbo nǹkan tó bá ṣe lẹ́yìn mi, máa wà òkè. Ó ti yé, má rí àá máa sọ èyí tó kù nínú mọ́tò. Ẹ fún mi ní few minutes.
Okay sir.
Mo ń bọ̀.
Ẹ ṣé sir.
All right. Ẹ kú dúró o.
Ẹ káàsán sà. Yes sir.
Ẹ jọ sí mo lè rí.
Ṣé mi sà?
No, ìkejì ẹni mo bá wí.
Ọ̀rẹ́, ìwọ ni wọ́n fẹ́ rí.
Èmi sà.
Yes.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni? Mo mọ̀ pé o mọ̀ mi o, but èmi mọ̀ ẹ́ from a distance. Each time tí máa drive kọjá ń bí, ni máa ń rí ojú yìí. Èmi tó ń wò yìí, mo lówó gan o. Mo dẹ̀ ní properties. Ìkànnú ẹ̀ ní ibi tẹ́ dúró sí yìí. Kọ́sùmọ́ kan kọ́ ilé yìí tipẹ́tipẹ́, mo gbé fún bọ̀bọ̀ tó ọ white yẹn pé kó bá mi fi rent. Mi ò débi láti jọ yìí. Mo kàn sùn mo jí lénìí.
Uncle, kí lẹ fẹ́ gangan? Kí ló ṣẹlẹ̀?
Okay, because of o ní time. Irú àwa gan ò ní time láti bá ẹ sọ gbogbo nǹkan tí mo fẹ́ bá ẹ sọ yìí. Kò sí nǹkan tí mo fẹ́ látọwọ́ ẹ ju pé mo nífẹ̀ẹ́ lọ. Mo fẹ́ fẹ́ ẹ. Mi ò wá fẹ́ fẹ́ ẹ lásán. Mo fẹ́ fowó tún ẹ ṣe. Mo fẹ́ kó o wo àsìkò tó wà ẹ́ kí n tó bá ẹ sọ̀rọ̀. Kó o wo àsìkò gbà tí máa wọnú ilé ayé ẹ. Kó o wo ipò tí máa sọ ẹ́ dì. Ká tó rí 3 months, wọ́n á sì ẹ mọ̀ pé ta lẹni tó wọnú ìgbésí ayé ẹ tí ìgbésí ayé ẹ fi change báyìí. Mo ṣetán láti tọ́jú ẹ gidi. What do you think?
What do I think?
Yes.
Mo feel pé olówó igbó ni yín tó ń ṣílẹ̀kùn fólè. But then, I'm sorry to disappoint you. Mi ò ní interest torí kò sí nǹkan tí mo fẹ́ fi ẹ̀yin àbówó yín ṣe.
Ó dàbọ̀ sà. Ó dàbọ̀.
Ó mà ṣe o. Níwọ̀ tó yẹ kínú ẹ̀ máa dùn pé irú èmi kọ ẹnu ìfẹ́ sírù wọ̀. Ó wá work out on me. Anyway, ojú atuntun ra rí.
Àbó rí i pé parents ẹ̀ kàn wá embarrass ara ẹ̀ ní school lórí pé wọ́n bá ọmọ ẹ̀ wí, wọ́n ò fọwọ́ kan ọmọ ẹ̀ o.
Lórí pé wọ́n kàn bá sọ̀rọ̀.
Ara nǹkan tó jẹ́ kí iṣẹ́ tíṣà yìí kó sú mi nìyẹn. I'm tired. Ah!
Ò Bọ̀sún, tí mo bá sọ pé iṣẹ́ teaching ò sú èmi, irọ́ ni mò ń pa fún ẹ. Kódà ó sú èmi gangan fúnra mi jù ẹ lọ. Come on.
Ó tún mọ̀ nǹkan tó dùn mí jù. Salary tó ń fún wa just peanut ni. Àtúndì gbà lásìkò. Gbèsè ti lọ rẹpẹtẹ tó bá máa sanwó yẹn náà ńkọ́. Àní nǹkan fi ṣe.
Ọ̀rẹ́ mi, ìṣòrí gbogbo èyí tó ń sọ yìí, ó kọ̀ dàbíi pé òun rò pé mi gan sínú system yẹn ni. Mo wà nínú system. Má jẹ́ kí n parọ́ tó yẹn. Nígbà míì tí mo bá múra pé mo ń lọ síbi iṣẹ́, tí bá dé school báyìí, the only thing tó máa ń wà mind mi ni pé kí n tender resignation mi. Iṣẹ́ yẹn ti sú mi.
Ah.
Ó mọ nǹkan tó tiẹ̀ máa ń dùn mí.
O fẹ́ resign.
Ah, mo fẹ́ resign. Ṣé n sọ nǹkan tó máa ń dùn mí jù láyé ni pé nígbà míì mo máa ń wò pé we are teachers. We are impacting knowledge in future generations. Ó yẹ kí inú wa máa dùn pẹ̀lú iṣẹ́ tá à ń ṣe yìí. Bẹ́ẹ̀ inú wa ò dùn. Kí ló fà á tí inú wa ò fi dùn? Because wọn ò sanwó dáadáa fún wa.
Gbẹ̀ngà, má yẹn parọ́ fún ẹ. Everybody níṣẹ́ yìí ti sú. Aside the fact pé wọ́n sanwó fún wa, wọn ò tún san lásìkò tó bá tiẹ̀ máa san. Gbèsè ti wọ́n lẹ̀ rẹpẹtẹ. Ah, that reminds me. Interview ta lọ ṣe 2 weeks ago, ṣó gbọ́ anything pa ẹ̀?
Ah, àwọn yẹn, èmi ò gbọ́ nǹkan kan o. Wọ́n láwọn máa pè mí ni. Ìgbà tí wọn ò dẹ̀ pè mí, èmi ti gbé ọkàn mi lé Ọlọ́run.
Èmi gan mo ò gbọ́ anything látọ̀dọ̀ wọn. I've been expecting their calls. We'll get back to you, get back to you lọ. So àgbọ̀.
Nǹkan tí ó yẹ kí ọ̀rẹ́ Yorùbá yẹn fi yé ẹnìyẹn tí wọ́n sọ pé ìgbẹ́kẹ̀lé ènìyàn.
Ah, asán ni ò pàdé mi.
Èmi ti fi.
Asán ni.
Nílé tó wá ń sìn very soon sí wàá sọ pé ó sọ mo fẹ́ máa lọ, fẹ́ máa lọ. Ṣé ò kí mọ̀ pé yàn miss ẹ ni?
Mo mọ̀ náà, mo pé mo máa ń busy, but má worry, máa wá time tó yẹ pé a máa spend time dáadáa dáadáa. Má worry.
Friday to Sunday.
Sure.
Yes.
Anything for you. Èló gan ló pe owó yẹn náà?
Just 35K.
35K. Okay, mo máa fún ẹ ní 25,000 tó bá ti di weekend.
Oh, thank you. Thank you so much.
You're welcome, you're welcome.
Tó bá kàn di next weekend, wàá kò fún mi ní balance.
Anything for you. Mm-hmm. Don't worry, I'll give it to you.
So tó bá tún di another weekend, màá kàn tún béèrè fún another one.
Anything for you, baby. Anything for you.
Oh, thank you.
You're welcome.
Thank you so much.
Ṣé ti sọ fún ọ̀rẹ́ pé à ń jáde ní Saturday?
Kí n má parọ́, kí n má jalè, mi ò tí ì sọ fún un, but mo máa sọ fún un náà, ṣe bó wà nílé, máa sọ fún kó tó lọ náà.
Ah, ó yẹ kó ti sọ fún náà. Tó bá lọ ní plans mi ńkọ́?
Plan kò ní plan kankan. Èmi ni mo mọ plan láìpẹ́ bó ṣe wà yẹn.
How sure are you? How
Hey
Kò ní.
sure?
guys. Ọkọ àti ìyàwó alùgbèǹbẹ́.
Oh, báwo ni? What's up?
Fẹ́mọ́, I'm good.
Ọ̀rẹ́, what's up now? How are you doing?
Mo wá okay, wọ́n kọ́.
Good, I'm good.
Ọ̀rọ̀ ẹ gangan là ń sọ lọ́wọ́.
Yeah.
Kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ mi lẹ́yìn o?
A sọ̀rọ̀ ẹ lẹ́yìn o.
Nah.
Fẹ́mi sọ pé òun fẹ́ gbé wa jáde lọ́jọ́ Saturday.
Yeah.
Okay, ní o ṣe big deal, no problem.
Really?
Mi ò sọ fún ẹ. Kò ní plan bó ṣe wà yìí.
Nah. Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Èmi mọ plan life ẹ bó ṣe wà yìí.
Ah, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Mo sọ ò ní plan, mo lè.
Bẹ́ẹ̀ni sọ, Fẹ́mi, kí ló dé tí kò ṣe é lálejò?
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀. Kò ṣe mí lálejò nǹkan gbé.
Ó yá, kí ló fẹ́? Má worry, jẹ́ lọ bẹ́ get drink wa.
I'm alright. Ah,
Bọ́ máa mu drink. Ó ò ní tètè lọ, ṣe bó máa sọ pé ó fẹ́ lọ sìn.
you know, at least kò ṣe mí lálejò, ọ̀rẹ́ ẹ̀ ṣe mí lálejò.
Hey now. Okay. Okay, à ń dúró, down, down.
Ẹ wá, kí là ń dúró ṣe ń bíbá ẹ já máa lọ.
I wonder, ò jẹ́ ká kúkú ṣe máa lọ papọ̀.
Ẹ ṣáà rí i pé mò ń dúró dé èèyàn.
Please, let's go.
Òwe mi ò lè dúró, èmi tí ń lọ.
I can't wait anymore, please. Sorry.
Tí ń lọ, ẹ máa lọ. Ẹ̀yin ladies, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ó lóun máa tó débi iṣẹ́ gbọ́.
Ó ṣáà mọ̀ pé mò ń fẹ́ lọ ṣe final submission mi. Mo lè ní pé close lab mi.
Má bínú. Èyí náà rí pé mi náà ní lecture. Kì í ṣe pé bẹ́ẹ̀ mo kàn ń dúró lásán.
What's up, babe? How are you?
We are good, jare. What's up? Wà pa.
Òun ò dà báyìí. Ó kò máa fẹsẹ̀ gbálẹ̀ kiri ni.
Báwo wà ní alpha àṣẹ tí wọ́n padà yanjú ọ̀rọ̀ yẹn?
Ó ní fóun 5 minutes. Bó ṣe ṣe fi yẹn lẹ̀ nà yẹn lẹ̀.
Òun náà ló ń bọ̀ yẹn.
Bọ̀lọ́lá, kí ni gbogbo trash yẹn náà? Gbogbo àwọn tí wọ́n ń pè lórúkọ, wọ́n máa yí sí wọn, wọ́n máa yí sí wọn. Ó fẹ́ sọ́ra ìdí fẹ́ mọ́ mi lọ́wọ́ ni. Kí ló wá fún gangan náà?
Bóyá torí mo jẹ́ ìyá láyà ẹ̀ ní. Kí ló ṣẹlẹ̀ tó fi ń rant? Kò yé mi.
Ok, jọ́jọ́ lọ sóò lè ṣàwọ̀ ẹnu ni. Kí ló mú ẹ máa sọ pé ok o, orí mi tí mo ti ń ṣe fàájì tí mo ti ń gé? Ẹ́
No, nǹkan tí mo kàn repeat nǹkan tó sọ yẹn náà tún sọ.
Kémi repeat, auto repeat àbí?
Ok, nígbà tí mò ń gé lánàá, kí ló mú ẹ máa sọ fún mi pé ó bá mi bí tí mo ti ń gé?
Mi ní mo bá ibi tó ti ń gé àbí tó ti ń ṣì. Mo kò sọ pé mo rí ẹ o, mo rí ẹ, mo rí ẹ náà ni.
Orí mi náà ni. Orí mi náà ni. Orí mi náà ni.
Jóná, bó ṣe ń pariwo, ṣo fẹ́ lù wá ni?
Ah! Ṣé òun wáìnì mi ni?
John, be calming down, be calming down.
Mo gbọ́ di òkan sùn.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé mi ni be calming down? Ṣé mi ni be calming down?
Ó dà máa pariwo ń gbà náà.
O ṣọ́ọ̀pù ò tí máa lose ẹ̀.
Girls, calm down. John.
Dákẹ́, mo ní kó dákẹ́. Ah! Dákẹ́. Ah!
Mi ì blame ẹ.
Dákẹ́.
Oríṣiríṣi.
Ah! Ṣé mi no nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ àbí?
Ó ṣe bí ẹni pé wárápá gbé ẹ.
Ṣọ́rọ̀ ìtì ẹ̀jú báyìí lọ ni, kí ló kó sí, kí ló gbé tó ń gbé?
Dúró ná. Ó ń ṣe bí oníwárápá ṣe mọ̀ ní. Wárápá mania ni bọ̀bọ́ yìí o.
Kò sí wèrè.
Mo ṣe rí reason tí tó ṣe fi ẹ lẹ̀.
Mi ò ṣe wọ́n sí ó ti rẹ́ fẹ́ ṣe àbí? Bí nǹkan ti fi mí lẹ̀ ó ti lọ àbí? Màá ju ẹ lójú.
Mo ṣe rí reason tó fi ẹ lẹ̀.
Tọ́ bá bí ẹ̀rọ kó má fẹ́ mi. Tọ́ bá ti bí wọ̀dà, bó ṣe lọ yẹn kí wọ́n má di place ẹ̀.
Ẹ rí pé tout ni bọ̀bọ́ èmi fẹ́ rù ẹ smellos.
No, màá bójú ẹ jẹ́. Èmi àbí?
Bó ṣe wà yìí, ó lówó tíǹtì irun orí mi.
Èmi gangan mi kì í fẹ́ni tó ń lo wig.
Pẹ̀lú bó ṣe ṣe ìgàn, mi lè advice ẹ̀ kó dúró pẹ̀lú.
Yes.
Kò rówó, kò lówó tó máa tẹ̀ fi rí wig ni.
Kò sí wàhálà. Ó ti gbàgbéyàwó kan jẹ́ àbí?
Ẹ jẹ́
Àrà pa yín ẹ̀yọ́ ọmọ fresher yìí. Èmi lára balẹ̀. Níwọ̀n tó o ṣe wáyé kó tó wọ school, èmi lára balẹ̀. No, ẹ jẹ́ kí n bullshit àwọn ooo.
Ah, guys, guys. Ah, wa kí ló ń ṣe ẹ náà?
Ah.
Nítorí ọ̀rọ̀ obìnrin ló yẹn ń ṣe overfloat ló ń pa ló ń.
Ẹ̀yin ọmọ ìyá mi, ó dùn mí náà, kò fọ́ nìyà. Okay now, bí n pé ti fi mí lẹ̀ sí, ó ti lọ.
Ìgbà yẹn wá ń kọ́.
Ó ń pariwo yẹn, the first time I met you, ẹ̀mí ní mi like ẹni tí ó máa ń mu alcohol. Mo ní bébí mi kì í mu alcohol, ó ní bọ̀ ọmọ origin ni mo mú mi mọ̀ kó lákòó.
Alaye, ìgbégun àmì, mo understand nǹkan tó ṣẹlẹ̀.
Ṣó ti yẹ?
Òun ò tẹ̀lé understand mọ̀ kọ́ wọn pásítọ̀ lòun.
No.
Kò lè yé.
Ah, ó dúdú, ọ máa ń dùn yàn náà.
Ọ̀rọ̀ obìnrin ò tó máa ṣe overfloat bí mọ́tò tí ò dáa náà. Má ṣe bẹ́ẹ̀ yẹn.
No, má ṣì mí gbọ́, èmi gan ò ní ìdí ẹ̀ mọ́, ó ti yẹ. Mo sọ fún pé èmi gan òkè o, èmi gan òkè, èmi gan ò fẹ́ni tó ń lo wig mọ́. Lọ́mọ tí mo kókè o, kì í ṣe bí ọkọ, mo ra wig odindi 15K, mo rà á fún pé kó máa fi gara. Ṣó yẹ yín nìsín? Mo rò pé ó pin wig mo rà yẹn, ó jẹ́ kí n mọ̀ pé this is the least. Ó ní 150K sí wà, ó dá ọmọ tó gẹrun ni mo like naturally, mo kàn manage ẹ ni, àṣọ pààyàn fún mi ni.
Ó sọ fún wa pé wa wíìgì.
Ṣó pààyàn fún mi ni.
Ó sọ fún wa.
Lóò mú kàn mo kàn jẹ́ kó mọ̀ ọ̀nà àrá pa àwọn méjèèjì. Ṣé kékeré yẹn tí bá mu ẹ̀jẹ̀ gbéra. Ó dùn mí ṣá.
Yes. Come in. Ẹ káàbọ̀. Kí ló wá ṣẹlẹ̀? Ṣẹ́yìn méjèèjì jọ lọ sọ́jà ni?
Mo pàdé ẹ̀ ńgbà tí mò ń bọ̀ ní wá help mi wálé.
Mo rò pé ṣé ẹ ṣe Mr and Mrs lọ sọ́jà ni àbí?
Mrs and Mr ni.
Ó ga ọ. Jókòó náà.
Ah no, mi ní lè jókòó. Àwọn níbi tí mò ń lọ, mo kàn ní kí n assist ọ̀rẹ́ wa ni.
Ah, ó dà bẹ́ẹ̀. There is love in doing that o.
Ah, anyway, I'm here.
No problem.
Tọ́pẹ́.
Dà bẹ́ẹ̀. All right, take care. Bye bye.
All right.
Ó ṣe Bọ̀sún, kó take care rẹ o.
Ó ga ọ.
Mi ò rí nǹkan ṣe rí ẹ, wọ́n bá mi ṣe.
Ṣe love.
Love is not the beauty.
Èèyàn ló ṣòwò pure love yìí.
Love is deep inside.
Pure 100% love.
Ọ̀rẹ́ Olúwa, you got it o.
100.
I'll never let you go. Ọ̀rẹ́ Olúwa, never let you go.
One.
Torí pé o ti ń wọ̀nyí sí báyìí sí.
Ìfẹ́ mi.
Oma, I'm always winning.
Ìbéèrè ayé, ìfẹ́ ló máa lékè.
A winner. Okay. Ó yá, bá mi gbé wọlé jẹ́jẹ́.
Ah, ah, ó dẹ̀ pítì mi díẹ̀ náà.
Gbé wọlé woman yìí five, six, jẹ́ lọ dúró díẹ̀ lẹ́nu bodè.
Ó dà nìṣó ń bẹ̀.
Yep.
Bọ̀ ọ̀rẹ́,
Mm?
ṣé o feel pé ó yẹ kó ti gbà fún bọ̀bọ̀ Bọ̀sún yẹn? Bọ̀bọ̀ yẹn love ẹ gan. Fine, ó lè má lọ́wọ́ lé ní, but look at him, future ẹ bright now. Kí ló dé tó ṣe fún chance? Ìwọ náà ṣáà mọ̀ Fẹ́mi, ìgbà tí mo kọ́kọ́ pàdé ẹ̀, kò ní owó kankan lọ́wọ́, kò lè fún mi 1,000. But nísìnyí ó ti ń try, ó ti ń fún mi 10,000, 8,000, 7,000 at least. Ó ti ń improve díẹ̀ díẹ̀, ó dẹ̀ fún chance.
But then, ah ah, Tọ́pẹ́, ó mọ̀ mí náà. Ó mọ̀ mí tó bá tiẹ̀ mọ̀ mí tán, ó mọ̀ mí díẹ̀. Ó mọ̀ pé I'm not money freak like that. So it's definitely not because of money. It's just because mo fẹ́ concentrate lórí education mi for now. I am not interested in any relationship because mi ò fẹ́ distraction. Tèmítọ́pẹ́, Mo mọ inú ilé tí mo ti jáde o. Mo mọ bá ṣe struggle owó tí mo fi wá bí yìí o. Ètí máa máa sanwó next semester, mo mọ nǹkan tó bá dé o. Jẹ́ kí n concentrate lọ, má jẹ́ kí n léko méjì kí n wá lọ pàdánù fọlọ́run bàbẹ̀. I don't want, mi ì fẹ́ gbọ́rọ̀ ọkùnrin sọ́kàn sí rárá, and he's helping me. I'm doing well academically, it's fine.
Ṣé nǹkan tó wá fẹ́ sọ nìyẹn?
Hmm? Kí ló tún fẹ́ gbọ́?
Ṣé ò rí bí bọ̀bọ́ yẹn ṣe máa ń sá tẹ̀lé ẹ lẹ́yìn bí ẹni tí ò róbìnrin rí ni? Á dẹ̀ máa gbọ̀n kiri, ẹ̀hẹ̀n, ọ̀rẹ́ o, mo love ẹ, ẹ̀hẹ̀n, mo rí. Inú mi máa ń ṣe mí, ò dẹ̀ try kó tiẹ̀ fún chance.
Mo ń wò bóyá kò kúkú fẹ́.
Kò ń ṣe spec mi, ó mọ̀ kí n máa ń like àwọn ọkùnrin oníkùn ńlá tó ń.
Ọkùnrin oníkùnlá ni wọ́n like.
Má fi mi ṣe yẹ̀yẹ́, stop, stop.
Tèmi Tọ́pẹ́, irọ́ irọ́ ló wà.
O ò rí Fẹ́mi bó ṣe rí ni.
Fẹ́mi wo ikùn Fẹ́mi, ikùn mélòó ni Fẹ́mi ni?
Má worry, ó máa yọ, ó máa yọ. Mo ń gbàdúrà kó yọ sí i. Mo like ọkùnrin tó
Love is not money,
Irọ́ ló
bá níkùn ńlá.
ẹ̀yin èèyàn mi o.
máa pa ẹ́. Wo woman yìí play game.
Àní owó kọ́ ni fẹ́ o.
Kò dẹ̀ try, bọ̀bọ́ yẹn máa ní
O wo ká kó tó máa sọ̀rọ̀ lọ sórí 26.
Olólùfẹ́ wojú mi.
Máa sọ lọ, máa sọ lọ, máa sọ lọ
Let me see the color of
tí bọ̀bọ́ yẹn bá dé,
oníkun ọ̀la.
love in your eyes.
tí bọ̀bọ́ yẹn bá dé bíbá, máa tẹ̀ ẹ̀yin méjèèjì
4,
That is what I want.
mọ́lé, máa tilẹ̀kùn.
5, oh, 10. You know what? Ó yá, bá ń gbé, bá ń gbé, bá ń gbé, bá ń gbé,
That is what I need.
Gbé, gbé, ìwọ ló mọ nǹkan tó ń gbé kiri.
bá ń gbé,
Love me for
Tí
gbé, gbé, gbé,
who I
bọ̀bọ́ yẹn bá dé, mo
gbé,
am, oh,
mọ nǹkan tí màá ṣe.
gbé.
Máa tẹ̀ ẹ̀yin méjèèjì mọ́lé.
love me dédé.
Débi tí mo like bọ̀bọ́ yẹn.
Ẹni egunlé kókó ìrájú o, ó máa ń ra ara ọ̀run náà.
Màá gbé síbí báyìí. So tó bá yá, jẹ́ kí n jáde 6 lé.
Ìfẹ́ á lékè lọ́jọ́ kan wò ó. Ìtọ́nu ṣe kókó.
Yes, who is there?
Ipá kan nífẹ̀ẹ́.
I'm coming, coming.
Ẹ káàsán.
Báwo ni tí mo sọ pé
Fine, sir.
structure nílé ìwà òkè, but àwọn kan tẹ́ kó sínú ẹ̀ bí interior ni kò make sense. Cause TV yóò yẹ kó dúró síbi tó dúró sí yìí. Ó yẹ kán mọ̀ tẹ̀ sára ògiri ni. Oh, fáànù yìí wọn kì í lo orí ẹ̀ mọ́ sí.
Ẹ wá ná, ń gbọ́. Báwo ló ṣe mọ bíbá ẹ̀? Ta ló sọ fún ẹ ibi tí mò ń gbé? Kí ló wá ṣe ń bí?
Bí mo ṣe mọ ibi
Yes, please.
pẹ̀lú gbajúmọ̀ tí mo jẹ́, pẹ̀lú bí mo ṣe popular tó ní gbogbo ìlú yìí, màá fẹ́ nǹkan látọwọ́ mi, mo dẹ̀ nílé gẹ̀ẹ́dẹ̀. Ọmọ gbàgbé bí mo ṣe mọ bí nǹkan tó bá ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni.
Okay, kí ló fẹ́ gangan gangan? Kí ló wá wá bí?
Baby, lórí nǹkan tó jọ pọ̀ wá pọ̀ náà ni mo tún wá fún.
Ta ni bébì ẹ? Jọ, kí ni ó kan wèrè àtàsínwín? Níbo lèmi àti ẹ ti jọ sọ̀rọ̀ tá a sọ tán?
Ó bí lè pé mo mí ẹ̀ pé mo máa fẹ́ ẹ gẹ́gẹ́ bí ìyàwó. Mi ò ṣeré. Nǹkan tí mo bá fẹ́ dandan ni kọ́wọ́ mi tó. Mo máa fẹ́ ẹ kó o fi mí pa, kó o bú mi, kó o ṣe anything fún mi tó jọ mọ́ embarrassment, mi ò ní bínú. Torí pé ẹnikẹ́ni tó bá fẹ́ nǹkan tó bá dáa, dandan ni kójú ẹ̀ rí.
Ó ti yé mi. Jọ, mo fi Ọlọ́run bá bẹ̀. Tètè ya jáde kúrò nílé bí mo ṣe ń wẹ̀. Just leave. Please.
Má pariwo mọ́ mi, but believe my word, you are my love forever. Now, gbogbo nǹkan tó bá wù kó sọ fún mi, mi ò ní bínú. Kàn mọ̀ wípé ẹni tí ò ẹ́ bá lè fi ẹ́ ṣeré ló dúró níwájú ẹ̀.
Get out. Kí ló mean by kí má rọṣẹ̀, kí má lé ẹ jáde nínú ilé mi? Mo ní right láti lé ẹ jáde. Kúrò mi báyìí lẹ́rọ̀ because tó bá kúrò mi báyìí, máa pajá sí ẹ o. Tí mo bá pajá sí ẹ, máa pè SARS sí ẹ. Wọn ò lè polójú ọ̀tá kan péré ló jẹ, wọ́n á pa ẹ dànù, wọ́n á pàjẹ́ dànù. Wọ́n ní kó kúrò mi báyìí.
Take it easy.
Sọ kí ló dé?
Má bínú, sorry.
Get out! Ṣàlàyé, get out! Kò sí bọ́tà jọ, bọ́tà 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 lọ́jọ́ máa lọ kókó sí dànù.
So o tún mọ̀ kankan ṣé bó ṣe fọkàn mi yẹn, bó ṣe fọkàn mi yẹn lórí mi wù.
Ó ní mi lè fagídí báwọn sọ̀rọ̀ nínú ilé mi.
Olúwa àlàyé ń gbọ́, ó ń jẹ́ kí ọkàn mi balẹ̀ pé ọwọ́ ẹ̀ tó kàn mí lára yẹn a sì máa hug later. Bye. Kí ló tọ́pẹ́? See you later.
Ẹ kó sí lọ. Mo bọ́n ṣe rí. Wọ́n sọ̀rọ̀ bí kásẹ̀tì tó ká téèpù jẹ. Ó rí bí ìdí ọ̀tí ẹ ṣe rí. O lè imagine.
Ọ̀rẹ́,
Wọ́n dàbí akéwì ọ̀run ọ̀dẹ̀.
Go calm down. O ti embarrass wọn jù náà. Kí ló le tó yìí?
Tọ́pẹ́, just stop it already, please.
Stop! Ó gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ ni, very rude and arrogant. TV yín, fáànù yín, kìnnìkan kìnnìkan. Ṣé àtọ̀rọ̀ owó lówó ẹ̀ nàbà sọ fún pé bí ń pa wá? Can you imagine?
Ìyẹn ò tí ì tó pé kò embarrass wọn tó tó. Ọwọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́ náà.
Hey, ọ̀wọ̀ lágbàdo ó dáa, ó yẹ kí n pè wọ́n jókòó, kí n máa fún wọn ní fídà mu ni. Ó gbọ́ nǹkan tó ń sọ ni.
Ó ti sọ̀rọ̀ Yes, ma.
It's okay jọ. Kò dákẹ́ kí n tiẹ̀ gan, ṣé nǹkan míì wà ń bẹ́ẹ̀ ni?
Má bínú, má bínú. Jẹ́ n face studies mi.
O lè imagine. Ah.
But at the same time, kò yẹ kó.
Gbẹnu sàn, gbẹnu sàn, kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ra nù dàdí. Can you imagine?
What is philosophy?
Mi lè Philosophy kill you there.
A máa ti fẹ́ parí ẹja, ọmọ tó rán gàrí kò máa ti gbé gàrí dé báyìí.
Ah, tí ó bá ti gbé dé mi máa jẹja. Alva, Jídé, wá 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 wá, ibo ló ti ń bọ̀? Má pààrọ̀.
Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi mo ti ń bọ̀ sá.
Jídé, má pààrọ̀ fún mi. Ibo ló ti ń bọ̀?
Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ló ti ń bọ̀ sá. Mi ò lè pọ́ fún yín.
Àbúlọ play Bet Naija.
Àwọn mo jẹ tí wàá change o.
Ìwọ change, Jídé. Ó change.
Mo ti change.
Ti ìwọ kò sí wàhálà. Change o.
Yes sir, boss, màá gbà nǹkan tó lọ.
Ok.
Ọ̀yà wa gbà ń sìn lẹ́yìn kó wa mu gàrí pẹ̀lú wa.
Ṣé ọmọ ẹ̀ bóyá wà yẹn? Mọ́mí ẹ̀ ti fowó ránṣẹ́ rí tó lọ fi play Bet Naija.
Na their time. Tàwọn náà ṣe eré ẹ̀ngbà tiwa náà jàre. Ẹ̀hẹ́n, that reminds me. Ibi tó sọ pé fẹ́ lọ yẹn ń kọ́?
Ah! Wo, má jẹ́ kí n parọ́ tán ẹ̀. Ó yẹ kí n ti lọ. But ohun tó dé ló ní ká wá rí òun. Ṣó ti yẹ? But immediately tí bá ti gba salary mi tó tẹ̀ mí lọ́wọ́ báyìí, mo máa face straight nìyẹn. Kó tó ń dá mi dó nìyẹn torí kò sọ̀rọ̀ lọ́wọ́ mi.
Salary.
Ẹ̀ nà.
Salary.
Ẹ̀ nà.
Salary kan náà tí mo bá tó fẹ́ san báyìí ni. Ah. Ó máa better kó water native o.
Ọmọ ọdún ṣẹlẹ̀, èmi àti Mr. Akeshinro àti sọ̀rọ̀. In fact, we discussed at length. Òun ló wá jẹ́ kó yé mi pé principal sọ pé ó likely kí òun sọ salary lọ́la.
Lọ́la.
Ah, kó tó sọ fún mi náà. Kí ló ṣẹlẹ̀?
Níbi tó pé.
Kí ló ṣẹlẹ̀?
Ah, mo nílò owó badly. Ọlọ́run bá ń gbọ́. Kọ́ ya sanwó yẹn lọ́la ni kọ́ jọ kọ́ máa kó bá mi o.
Mr. Badmus, Mr. Badmus, ìwọ ní ìdí owó badly. Ṣebí wọ gbogbo fúnra rẹ ló ń sọ ń sìn pé ṣé kò yẹ kí n ti lọ síbi tí mo fẹ́ lọ? Tí wọ́n bá wá ní ìdówó, ṣé yẹ kó ní ìdówó tèmi ni? Èmi ní ìdówó jù ẹ lọ náà.
Tí ẹ̀yin àbọ̀ wá bá ní.
Bí ti báwo?
Saturday ní birthday ọ̀rẹ́. ₦1 kò sí lọ́wọ́ mi báyìí. Mo dẹ̀ gbọ́dọ̀ ra gift fún. Tó o bá sọ salary mo ti fẹ́ rówó.
Dúró.
Kò fọ́ ní.
Saturday ní birthday ọ̀rẹ́. So gbogbo aim ẹ àti objective ẹ ni pé tí wọ́n bá san salary tó tẹ̀ ẹ́ lọ́wọ́, company ọ̀rẹ́ ló fẹ́ kó sí.
No, love of my life. No dey cry.
Ah! Ọlọ́run, ọkùnrin ń tíráyè o. Ó màdúrà tí mo máa gbà fún ẹ ṣá.
Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run ò ní dáàrin irú.
Àmín Jésù.
Nǹkan kan ò ní ṣe ọ̀rẹ́. Nǹkan kan ò ní ṣe ìwọ náà.
Alábòsí.
Ẹ lé náà. Nísòro, nísòro. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ. Báwo ni mo ṣe jẹ́ sí ẹ?
You are my five and six, of course.
Five and six la jẹ́ sí ara.
Yeah.
Okay. Nígbà tí mo ṣe birthday mi, jọ ṣọ́ra nǹkan fún mi.
Òfò ni ìwọ gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Ọ̀gá sọ nǹkan mi jàre.
Ó wà lára ẹ̀. Ibi tó ti à ń kówó sí ìdá. Mo kún ní fóònù nọ́mbà mọ́mí ẹ̀, máa pè wọ́n lé.
Hello.
Hello.
Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀?
Máyọ̀wá lórúkọ mi.
Níbo lẹ ti rí nọ́mbà mi?
Ẹni tó bá nífẹ̀ẹ́ sí nǹkan, gbogbo ọ̀nà náà ló fi máa ń wá. Ó wà nọ́mbà ìkiri náà ní kí tó gẹ̀dẹ̀.
Ṣé mọ nǹkan? Ẹ má pè fóònù mi mọ́ láyéláyé yín. Don't ever call my number again. Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Stop disturbing me. Kí ló dé? Ah ah. What nonsense. Àwítán á lóun gbajúmọ̀. Gbajúmọ̀ kọ́, àgbálùmọ̀ ni.
Fẹ́mi, mo sọ fún ẹ pé kó má lọ síbẹ̀ yẹn lọ, ó kàn láì kó máa tẹ́tí mi. Ibi táwọn obìnrin pọ̀ yẹn, ó dáná.
Mi ò ní flash drive mi.
Jọ jẹ́ kí n pè, máa pè padà sí yìí, máa pè padà sí. Kí ló sọ?
Flash drive mi ò ní lórí table. Ah, o ò ní mú kí ni?
Mo máa kẹ́rù mi síbi kan, mo sì máa arrange everything. Wà á débẹ̀, wà á da everything rú. Màá máa wá nǹkan mímì dẹ̀ kí n wá nǹkan naturally. Níbo ló fi sí?
Ẹ ṣé mo jẹ́ dalérú dalérú ni? Who is there?
Bọ́sún.
Ah, Bosun, come in. Kò dáa, má máa ṣe báyìí. Ah, what's up?
Hello. Alpha.
Mo wà okay now, kí ló ṣẹlẹ̀ náà?
My show Alpha.
Bosun, what's up?
I'm alright. No sure.
Mo wà okay.
Happy birthday.
Oh,
Ó ṣé.
thank you.
Yeah, I bought this for you.
Wow. Uh-uh. This is so sweet.
Thank you so much, Bosun.
You're welcome. And I know you'll love it.
Mo really appreciate.
Thank you.
Thank you. But then, má bínú, mi ò ní lè gba gift yìí lọ́wọ́ ẹ̀.
Why?
Torí tí n bá gbà lọ́wọ́ ẹ̀, mi ò fẹ́ máa fún ẹ ní wrong impression. Ọ̀rẹ́ lásán lèmi àti ẹ̀, mi ì dẹ̀ fẹ́ kó máa believe pé nǹkan kan wà láàárín wa. So I'm very sorry. Mi ò fẹ́.
Ọ̀rẹ́, kí ló ń sọ yìí náà? Birthday gift lílé yìí náà. Kò ṣáà ṣe pé ó kàn ra nǹkan wá on a normal day. Today is your birthday.
Mi ò mọ̀, mo rántí. Mi ò kàn fẹ́ gift yẹn ni. Má bínú, Bosun.
No, alright, don't say that. Me ò mean any interior motive. It's just a gift.
Yes! Mo appreciate relationship wa, but mi ò kàn fẹ́
Birthday gift. Birthday gift. Kò sí nǹkan tó wà nínú ìkókó gba birthday gift náà.
Mo understand.
Jọ ẹ wò. Thank you very much. Oh, I can't wait to see what is inside you. Ah, you see gba birthday gift in 2 years. Wow. Mo jókòó sí ìjàre. Ah! Kí n náà tiẹ̀ rẹ́ni fún mi ní gift. Kó má tiẹ̀ jẹ́ birthday gift. Oh. Wow! Wow! Ah! Yeah. Oh, really, look at you. Ah, look at this. Oh, ibo la máa gbé kinní ìsìn náà? Ṣé ká gbé síbi living room? No, no, no. Inú yàrá ló máa fine. Inú yàrá ni. Wow, thank you very much. Thank you. Ah, ah. Wristwatch. Ah, yeah, thank you so much. Oh, Nabila, thank you. She likes it already. Don't worry. Eh? Thank you so much.
Now you're welcome.
Thank you. Ah, this is so beautiful. Thank you so much.
Oh, anyway, once again, happy birthday.
Thank you.
Mm-hmm.
I have to take my leave now.
Don't worry, bàbá ti ní birthday party lálẹ́, máa pè é.
No, cause a problem.
Máa pè é ṣùgbọ́n o ṣé, ó dàbọ̀.
Have a nice day.
Yéé! Embarrass mi, acting ní gbogbo tí mò ń ṣe yìí o, kó má fi pé à mo neglect òun kò dáa.
Love is not the beauty, love is inside.
Birthday gift máa ní. Ọmọ Ọlọ́run mọ irú ọmọ tí àwọn ọmọ kékeré tí bàbá yẹn máa ti kọ́ ní street kó tó lè rówó ra kinní yìí.
Ọ̀rẹ́ Olúwa, you got it o.
Kí ló dé?
I'll never let you go.
Ọ̀rẹ́, the fact pé o ò fẹ́ fẹ́ bọ̀bọ̀ ẹ̀ kò mean pé kò reject owó ẹ̀ náà.
Mi ò ní ìdánwò ẹ̀.
O ò ní ìdówó owó ẹ̀. Like, o ò ní ìdówó owó ẹ̀. A dẹ̀ ń jẹ́ owó ilé, owó ilé dẹ̀ ti expire. Ó mọ nǹkan tá a ní ìdówó fún nínú ilé yìí o. Òun náà ò ní ìdówó owó ẹ̀.
Tọ́pẹ́, èèyàn kọ́ ló sanwó lé yẹn débi tá a san dé. Ọlọ́run á san, Ọlọ́run á san, má worry.
Ọlọ́run á san. Jọ̀ọ́ o, àǹtí ọ̀rẹ́, ẹ jọ̀ọ́, Ọlọ́run tó fẹ́ san yẹn, bàbá God máa wá láti ọ̀run, wọ́n máa wálé ayé wá sanwó ilé fún wa ni. Àbí èèyàn kọ̀ọ̀kan ni bàbá God máa rán wá láti wá sanwó ilé wa ni? Kí ló ń sọ igan?
Tí mi ò bá fẹ́ yàn, kò sí nǹkan tí mo fẹ́ fi ẹ̀bùn ẹ̀ ṣe. Mi ò fẹ́.
Ó fẹ́.
Yeah.
Sórí, jẹ́ kí èmi sọ nǹkan kan tó wà lọ́kàn mi. Nǹkan tó ń ṣe ń bí mi inú bọ̀, mo sì love ẹ̀ náà, màá sì sọ tèmi. Wo, jẹ́ n sọ fún ẹ, ó ò fẹ́ Bọ̀sùn. Máyọ̀wá rèé ló wà lẹ̀ tó fẹ́ fẹ́. Máyọ̀wá dé, ó wà far better than Bọ̀sùn because wọ́n ní owó lọ́wọ́, wọn máa tọ́jú ẹ̀. Ìyà ò lè jẹ́ èmi gan, mo máa jàǹfààní nínú ẹ̀. Jọ, tí mọ́mí ẹ̀gbọ́n àtàwọn àbúrò ẹ̀gbọ́n bá gbọ́ pé ọkọ Máyọ̀wá ló pàpà fẹ́, inú wọn máa dùn because wọ́n believe pé ibi rẹ̀ ló rí dé sí, ibi rẹ̀ ló dé sí. Jọ, wò dẹ̀ fẹ́ bọ̀dà Máyọ̀wá nítorí Ọlọ́run.
Unfortunately, ẹni tí ò wù mí, owó ẹ̀ ò lè wù mí láíláí. I can't. That guy is rude and arrogant. Kò mọ̀rọ̀ sọ, kò mọ̀rọ̀ gbé kalẹ̀, ó tún wá rí orí bó ṣe rí. So kí ni mo fẹ́ fi ṣe? I don't want him. I don't want his money.
Má má fìyà jẹra ẹ̀ because Máyọ̀wá ló máa tọ́jú ẹ̀. Dúró náà o, Bọ̀sùn máa ń ṣe bí arìndìn, ó máa ń slow, ó máa ń gentle. Máyọ̀wá rude. Ẹ jọ, ọkùnrin tó ń wá, báwo ló ìfẹ́ kó rí? Ṣaláyé.
Rìndìn àti rude R ló wà láàrin méjèèjì. I don't like any. Besides, ṣé bí wọ yìí, this same you ló ń advocate fún Bọ̀sún, fẹ́ Bọ̀sún o, Bọ̀sún ṣe báyìí, Bọ̀sún ṣe gbá o, ó ní beginning, ó ní stump, ó ní trouble. Ìwọ ni o. All of a sudden, ìwọ ló bẹ̀rẹ̀ sí ní advocate fún Máyọ̀wá. What has changed?
Because I want the best for you.
Egbègbè.
Ó mọ nǹkan tí mo ṣe nífẹ̀ẹ́ sí ṣá. Mi ò lè jẹ́ kí anything tó máa jẹ́ kí yà jẹ́ yà. Bọ̀sún ò níṣẹ́ kankan tó fẹ́ fi tọ́jú ẹ̀. Wọ́n kú Máyọ̀wá. Ọmọkùnrin tán tó bá dúró báyìí gbàm. Mo máa ń wò wọ́n pé wọ́n máa wọ bàtà báyìí, máa ń dìp pé ẹ wọ ọkọ ọ̀rẹ́ mi.
Bọ̀bọ̀ tó dàbí ọ̀fadà tí ò jiná yẹn.
Ó máa tọ́jú ẹ̀, owó yìí là ń sọ yìí. Tó bá tọ́jú ẹ̀ lèmi náà máa lè jàǹfààní bẹ́ẹ̀.
Okay, mo ti.
Jọ àǹfààní wo ni mo fẹ́ jẹ lára Bọ̀sún sọ fún mi? Nkú Máyọ̀wá ló lè tọ́jú ẹ̀ láyé yìí.
Ó dá ẹkú àtótónu. Ṣé mo lè conclude?
Conclude.
Okay, my conclusion is àti Bọ̀sún àti Máyọ̀wá, mi ò fẹ́ kankan nù wọn. Period. Thanks, girl.
O ò fẹ́ kankan nu wọn. A máa ní ìdí owó. A máa fẹ́ sanwó ilé, mi ò máa náwó kankan lákàntì mi. Báwo ni fẹ́ ṣe báyìí? Ṣé mi ní lọ bá Uncle Máyọ̀wá pọ̀ mọ́ ẹ̀ tí lówó ti báyìí kó lè fún mi lówó ọtí báyìí?
Ìfẹ́ ló máa lékè.
Ọmọ rẹ̀
Báwo ni?
Baby. Sorry, sorry.
Ọ̀gá.
Ibo lẹ wá lọ báyìí?
That reminds me. Mo try láti contact ẹ. Mo need àwọn waist bead, àwọn leg beads.
Ọ̀rẹ́, má worry, a máa sọ, a máa sọ.
Ó ṣàtìyẹ. Pẹ̀lẹ́ onílẹ̀kẹ̀.
Mo wọ́n lọlé o, ibo lẹ́yìn lọ?
Yeah, we're going to the library.
Ah, ẹ fẹ́ kàwé pa ni, kí ló dé?
Exam ti
Kí ló dé? Ṣé lẹ́yìn tá à ń ṣe ẹ ti fẹ́ lọ ṣe PhD ni?
Jẹ́ ká
Ẹ wo èmi mo ṣe ń fẹ́ lọ sùn.
Owó orú owó yọ ni.
Mo fẹ́ lọ sójú ẹ̀mí.
All right, darling.
Àkàtì wa náà mọ́ o. Mọ́ ò máa pè é. Mo mọ̀ nǹkan tí mo fi wá ṣe ń school. Ìwà ní kàwé.
Má dá wọn yẹn, ṣé mo pè rántí yẹn ń ṣe? Kò ṣe fara wé o.
Hello. Hello, babes. Hello.
Excuse me.
Ṣé mi?
Ìwọ.
Lọ, ìwọ ló ń pè.
What's up?
Yeah, I'm fine.
Yeah, báwo ni? T plus lèmi ń jẹ́. No, anyways, ọdún ni wá, àṣà ìmọ̀fólókò inú ọgbà yìí.
Sure.
Ọ̀rẹ́ mi ló ní òun ní ọ̀rọ̀ kékeré kan tó ń fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ó ti bọ́ sí páńpẹ́ wọn báyìí.
Yeah, that's true. Mo like ẹ.
Okay.
So, máa fẹ́ kájọ máa jáde, you understand? Kí n máa tọ́jú ẹ, kájọ máa wà, you understand? So yeah.
Tí mo ṣe dúró yìí, mo jọ ẹni tébi ń pa. No, mo jọ ẹni tí ìyà ń jẹ ló fi sọ fún pé mo fẹ́ máa tọ́jú mi.
Not really, but ká kàn add more náà ni, you understand? Ká tọ́jú ẹ so that wà lè fresh out, you understand?
Ká kàn jọ ọlá ìwọ nọ́lá already, ká fi ọlá sínú ọlá, kí ọlá rò pọ̀ kó rẹ̀ pọ̀ mọ́lá kó wá di ọlá bọ́lá ńlé.
Ẹ máa rò papọ̀. Ẹ tẹ bá ti wá rò pọ̀, ẹ máa wá dànù.
Wow, kò tó yẹn now. I will understand. Ká máa tọ́jú ẹ, kò di big girl no campus. You understand? You love that now.
Ok, ó máa ń lògùn àbí?
Yeah, obviously.
Adako dégò yẹn so that wàá lè ráyè ríran rẹni tó wà níwájú ẹ̀. Sórí mi ṣá, Doris, ọ̀rẹ́ ìyàwó ẹ̀.
Ó sọ pé ṣé ká
No, Tọ́pẹ́ girlfriend ni ọ̀rẹ́ ẹ̀ ní ẹ̀ ríran.
Ìyẹn ò mean ayé ń ṣerú ẹ̀ náà, kí ló ṣe ẹja rẹ̀?
Mo ṣe rí i pé ọpọlọ yín ti lọ, ó dẹ̀ rẹ̀ yín gan. Ẹ má pè mí fún nǹkan báyìí mọ́ o, láyéláyé ẹ má pè mí fún nǹkan báyìí mọ́. Excuse me, ace.
Chill now.
Gbogbo mú ẹ̀ ń fún mi báyìí, what happened? Kí ló ṣẹlẹ̀? Níbo ló ti rí àwọn cultist bí wọ́n kó máa rọra o? Níbo ló ti pàdé wọn?
Bro, ṣé èkó ti fẹnu kan ṣá pé àwọn guys mọ ìdè bad guys wọn. Wọn kì í ṣe bad guys.
Yeah.
Ṣe bí boyfriend Tọ́pẹ́ ni, ọ̀rẹ́ Olúwa, ọ̀rẹ́ mi. Boyfriend ẹ̀ ni ó dẹ̀ ló ń fẹ́ fẹ́ mi.
O ti ń fi yọ̀ sí mi, understand. Omi pé bọ́bọ̀ tó ń ask her out ni. Boyfriend Tọ́pẹ́, ọ̀rẹ́ Olúwa, ó tún ask her out.
Bẹ́ẹ̀ni,
Is it dumb?
Òun fẹ́ máa tọ́jú mi, òun fẹ́ máa ṣe kinní kan, kára mi bó ṣe rí, òun fẹ́ kó máa dán.
Ẹ kí ni wọ́n wá sọ fún un?
Ọ̀rẹ́ mi. Ṣó possible ni?
Down, down.
Mo sọ fún pé mi ò ń ṣe gbogbo irú shit yẹn ni.
Torí mi ò gbóhùn ẹ̀ ni, mi ò gbóhùn ẹ̀. Tó bá yẹ pé o bá sọ̀rọ̀, tó bá yẹ pé o kí fún ni, ó yẹ kí n máa gbóhùn ẹ̀.
Mo máa kí fún náà.
Má worry, mi máa lọ bá. Máa jẹ́ kó I mean, I don't tolerate shit. Boyfriend èèyàn, ó tún ah, olórí burúkú ni. Mo dẹ̀ mọ́rú wọn o, mo mọ́rú wọn. Kákọ̀sí àwọn tí mo nì ní. Tẹ́ pé kò sí gbogbo ara gbogbo.
Aláwìn.
Jẹ́ lọ wọ́ olórí burúkú wọ́.
Gbogbo obìnrin ló fẹ́ fẹ́ kó. Kò ní ìdí fi sílẹ̀, mo ti fún wọn ní nǹkan tó fẹ́.
Má oh sọ dáadáa, mi like ẹ o, mi like ẹ o, ó like o máa gba shit. This is wrong, it is wrong. Sọ́rí olórí bu ah, oníkí má dọ̀bù.
Mo fi sílẹ̀.
I'm so disappointed. Idiot burúkú, arákùnrin ò lọ́rùn.
Bọ́mọkùnrin ṣe rí nìyẹn. Ẹbí mi sọ pé mi ò ń ṣe gbogbo rubbish olórí burúkú.
Ẹ káàsán sir.
Báwo ni tèmi tọpẹ́?
Yes sir.
Alpha.
Ẹ wò, ẹ má bínú pé mo dá yín dúró, mo ń ṣe nǹkan lọ́wọ́ nígbà tí call yín wọlé ni.
Àtọwọ̀.
Yes sir. And another thing tí mo fẹ́ bẹ̀ yín fún ni pé kí ẹ má bínú bí ọ̀rẹ́ mi ṣe treat yín the other time yẹn. Ẹ mọ̀ pé àwọn obìnrin tí situation báyìí bá ti wáyé, mo bá ṣe máa ń react to things, so I'm sorry on our behalf.
Mi ò lè ever bínú láéláé. Wọ́n má ti ní nǹkan tó ń ṣe yẹn. Because báwo lèmi náà ṣe ní mọ ìwúlò ẹni tí mo fẹ́ fẹ́? Nǹkan tí ẹ bá jìṣẹ́ jìyà fún òun ló máa ń tọ́jọ́ lọ́wọ́ ẹni.
Yeah.
Èmi láìkẹ́ pẹ̀lú nǹkan tó ń ṣe.
Yes sir. Nípa nǹkan tẹ́ ní kí n bá yín ṣe, Uncle Maiwa, mo fẹ́ ká ṣe nǹkan kan, mo fẹ́ ká ní sùúrù.
Okay.
Mi ò fẹ́ ká rush rárá rárá because tí n bá fi lè máa bá sọ̀rọ̀ every time, tí mò ń sọ̀rọ̀ yín every time jùjùjùjù, ó máa ti suspect pé bóyá ẹ̀yin ni ẹ̀ rán mi sí òun. So mo fẹ́ kó wá natural pé kí n kàn máa sọ̀rọ̀. Mo dẹ̀ ń try o, mo máa ń bá sọ̀rọ̀ dáadáa. Anything tí ò yẹ kí n sọ gan, mo kàn máa sọ, màá ṣáà máa mention ìran yín every time. So tí ó bá wá natural yẹn sìn, á lè come natural torí mo mọ̀ pé ó máa fẹ́ yín last last náà ni because ẹ sọ fún mi pé ẹ máa fẹ́, ẹ máa take care. So mo dẹ̀ fẹ́ kí ọ̀rẹ́ mi náà wà happy. So nǹkan tí mo ní pé kí n sọ fún yín ni pé ká jẹ́ kó wá natural.
Kò sí nǹkan kan tó bá sọ fún mi tí mi ò ní gbọ́. Ọ̀bẹ wà lọ́wọ́ ẹ̀, èso wà lọ́wọ́ ẹ̀, so àti bẹ́ẹ̀ náà wà lọ́wọ́ ẹ̀. Gbogbo tó bá ti rò pé ó máa rọrùn fún wa, tó jẹ́ pé mi àti ẹ máa fi lè close together, mo wà okay pẹ̀lú nǹkan tó bá fẹ́. Ṣùgbọ́n okay.
Kò sí wàhálà sir. So that means èmi fẹ́ padà lọ sókè máa ṣe nǹkan tí mo ṣe.
Ó ti yé mi.
Okay sir, màá rí yín later sir. Yes sir.
Ọ̀rẹ́ ẹ, hold on, jẹ́ kí n fún ẹ ní owó káàdì.
Oh, ẹ tún fẹ́ fún mi lówó lé ní every time ẹ máa máa fún mi lówó.
Ó pọ̀ ju bẹ́ẹ̀ yẹn lọ lọ́wọ́ mi.
Eléyìí, ah, ẹ má worry. Iṣẹ́ yín ti done. Màá make sure pé ó wà faster than bí mo ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wow, thank you very much sir.
No, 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 don't mess, don't mess.
Thank you. I'm so grateful. Thank you sir. All right sir. Ó dàbọ̀ sir. All right sir. Màá pè yín sir.
Okay.
Bọ́sùn bọ́s.
Gbẹ̀ngà, how far na?
Ah, Bọ́sùn.
Kí ló tó ń pè mí ní pé jẹ́ àyàbá yẹn?
Ah, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọ̀rọ̀ pé jáya ni o.
Kí ló ṣẹlẹ̀? Níbo ló ti ń bọ̀ tó ń pariwo orúkọ mi?
Wo ọ̀rẹ́ mi, ọ̀dọ̀ Ṣẹ́gun ni mo ti ń bọ̀. Bọ̀ jẹ́ ká gbé yẹn ti sẹ́gbẹ́ kan báyìí. Torí ohun tó bá ń dùn ni, òun ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Bọ̀sùn, ó lè ti jà.
Olè.
Ilé ti jó ọ̀rẹ́ mi. Ah!
Kí ló ṣẹlẹ̀?
Ah, ọ̀rẹ́ ni.
Kí ló ṣọrẹ?
Ọ̀rẹ́ náà ni.
Kí ló ṣọrẹ náà?
Àná ọ̀rẹ́ ni sẹ́, ọ̀rẹ́ ni.
Ṣé làwọn ọ̀rẹ́ ló jó ni ẹ̀? Ṣó lè já wọn ni? Kí ló ṣẹlẹ̀ náà?
Ah, wo tó bá jẹ́ pé lé àwọn ọ̀rẹ́ jó, wàláì mi ní bínú. Tó bá dẹ̀ jẹ́ pé ó lè ja ọ̀rẹ́ tó ṣá lápá báyìí, tó ṣá ẹsẹ̀ báyìí, mi ní fi ṣèbínú rárá.
Stop that nonsense. Ilé tí o ṣe jó kó lè já ẹ̀, ó ṣe wá jọ rẹ̀.
Irọ́ rẹ̀ dáadáa, orí búwo ló ń sọ yẹn. Tí ilé tèmi bá jọ àbí tó lè bá já, báwo ni máa dé bá láti wá fún ẹ good news. Sórí nígbà tí mò ń bọ̀, mo gbé ọ̀kadà. Bí mo ṣe gbé ọ̀kadà iwájú ilé àwọn ọ̀rẹ́ ló gbé mi gbà. Sọ pé kí ni mo rí?
Ẹ kí ló rí?
Mo ṣẹ̀ṣẹ̀ mọ reason tọ́rẹ òfin fẹ́fẹ́ ni. Mo ṣẹ̀ṣẹ̀ mọ reason tọ́rẹ òfin fẹ́fẹ́ ni. Gbogbo ẹ̀ ṣẹ̀ṣẹ̀ yé mi sínsìn ni pé áá ìdí rèé tọ́rẹ òfin fẹ́fẹ́ Bọ̀sùn, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni.
Guy, go straight to the point. Má káyà mi sókè, kí ló ṣẹlẹ̀?
Well, màá tú ẹ lẹ̀. Tó bá jẹ́ pé kí n tú ẹ lẹ̀ ni màá tú ẹ lẹ̀.
Ẹ go straight to the point, please.
Sórí nígbà tí mo dé iwájú ilé àwọn ọ̀rẹ́, tó bá rí mo rí màá nǹkan pẹ̀lú ọ̀rẹ́. Bó ṣe ń sọ, tó bá tẹ̀ jẹ́ pé sọ̀rọ̀ ni kò ní dùn mí. Tó bá jẹ́ pé wọ́n sọ̀rọ̀ lásán ni màá mọ̀ pé casual talk ló ń sọ. Sórí bí màá yẹn ṣe di ọ̀rẹ́ mú báyìí, bẹ́ẹ̀ náà lọ̀rẹ́ dì í mú. The next thing báyìí mo kàn rí pé àwọn méjèèjì wọ́n ń tẹnu bọra wọn lẹ́nu, wọ́n ń kiss ara wọn báyìí.
Wọ́n kiss ara wọn. Tó bá ti wàá jẹ́ pé kiss lásán ni, wàláì mi ní bínú. Tongue to tongue action ni. Bẹ́ẹ̀ náà gbẹnu níwájú ta orí ò ní respect rárá, kò ní tìjú o.
Gbẹ̀ngà.
Ìjọ tó ń pín tìjú báyìí kò sọ ọ́rẹ́ ńlẹ́ rárá.
Hey, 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 stop that.
Mi ìpa
Ṣé torí pé ṣé nínú ní ṣe torí pé mo nífẹ̀ẹ́ ọ̀rẹ́ ló fẹ́ bà mí lọ́kàn jẹ́?
bọ̀bọ̀ ọ̀rọ̀ burúkú wọ̀ ló sọ gbẹ́nu rẹ̀ sọ̀rọ̀ jáde, jẹ́ kí n sọ̀rọ̀.
Stop that now.
Ah, ṣọba dúró iṣẹ́ tí mo ní kí n tó fi gbogbo nǹkan tí mo ní ṣe ilẹ̀ tí mo fi wá sí bíbá ni. Tó bá jẹ̀jẹ̀ pọ́n kí síra wọn lásán, mi ní bínú. The next thing báyìí, mo kàn ní pé ọ̀rẹ́ ń sin máa yẹn ni. The next thing, ọ̀rẹ́ fọ ọkọ máa yẹn lẹ́gbẹ̀ẹ́ báyìí, máa yẹn fọ gbé mélòó ní ìdílé gan, máa yẹn fọ gbé gbogbo ẹ̀ báyìí ni. Tọ́jọ́ lọ, tọ́jọ́ lọ. Tó bá rí kò tí mo rí gbogbo nǹkan tó jẹ́ kí n rí nìyẹn tí mo fi sọ pé mo gbọ́dọ̀ wá síwájú ẹ láti wá sọ fún ẹ. Tó bá dẹ̀ jẹ́ pé o ò mind ni, tó bá máa fi sáré lọ síwájú ilé àwọn ọ̀rẹ́ báyìí, wàá bá máa yẹn bẹ̀ tó ń ṣe gbogbo nǹkan tí mo sọ yìí.
O sure, o sure.
Ọlọ́run ọba, kí ló ń bá mi sọ? Ṣé gbogbo nǹkan tó fi ṣeré rè ni?
Ma rẹ later, ma rẹ later.
Love me for who I am, oh, love me dédé.
Bọ̀sún, ibo ló wá lọ báyìí?
Ẹni egun lé kókùnrin rájú o, kó má rárá ọ̀run náà.
Bọ̀sún, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló lọ, rárá o, má lọ ní BP o, má lọ fẹsẹ̀ kọ́ o.
Ìfẹ́ alékè lọ́jọ́ kan wò ó, òótọ́ ọ̀nù ṣe kókó.
Àbí ibi tí wàhálà ti wà dé báyìí, ṣé mi kò ti fẹnu mi kó bá ara mi báyìí? Àbí kí n pe mọ́mì Bọ̀sún ni?
Ipá kọ́ nífẹ̀ẹ́ o, bọ̀dá tẹ́tí gbọ́.
Tí bá mo ní nọ́mbà ọ̀nà, bóyá kí n pè wọ́n kọ́ lè mọ ibi tọ́rọ̀ ti wọ́ wá o, torí mi ò mọ̀ kankan pa ìwọ́n lọ di pé Bọ̀sún máa lọ fẹsẹ̀ kó máa kú dànù. Bọ̀sún, dúró dè mí.
Kò possible sẹ́, mi ò lè fẹ́ ẹ.
Kí ló ṣẹlẹ̀ tí ò fi possible?
Torí pé bó ṣe wù mí nìyẹn. Kò wù mí kí n fẹ́ ẹ, kò dẹ̀ wù mí náà nìyẹn. It's as simple as that.
Nìyẹn ló máa ń bá ẹ sọ̀rọ̀.
Mayor of London.
Tó bá farabalẹ̀, mo ṣetán láti fowó tún ẹ ṣe. Màá fowó bá ẹ lò. Gbogbo nǹkan tó fẹ́ nínú ìgbésí ayé ẹ pátápátá, mo ṣetán láti ṣe fún ẹ.
Pẹ̀lẹ́. Olówó igbó tó ń ṣílẹ̀kùn fúnlẹ̀. Tí má sọ pé mi ò ṣe, mi ò ṣe náà ni. Ṣé o mọ̀ pé mi ò pariwo bíi ti the last time? Má kò ṣìwà mi wá bíbá ẹ̀ mọ́, and I'm serious about that.
Ọsàn tó dẹ̀rí gbajúmọ̀ tó kọ̀ tí ò bọ̀, ẹyẹ oko lásán lásán ló firú wọn mu. Ojú mi dáadáa, èmi ò kí ń salábùkù, ọmọ níbi níran ni mi. Mo jáde láti ìdílé tó dáa, èmi gángan tún ṣiṣẹ́ kún owó tí mo bá nílé. Èmi ò kí ń sàwọn ọkùnrin oníṣòkòtò tínríntínrín tẹjọ́ ń kóra yín kiri o. Jẹ́ kí n sọ nǹkan fún ẹ, tó bá fẹ́ mi, àǹfààní ni fún ẹ. Bọ̀ tó bá kọ̀, tó bá ní o ò ṣe, wàá mọ̀ pé o sùn lọ.
Ìwọ jáde láti ilé oníran àbí kí ló pera ẹ̀?
Of course.
Ẹ ó kàn mọ̀ ọ̀rọ̀ sọ ni. Òkè wọ́n kọ́ ẹ, ìwọ ló kọ̀ gbẹ̀kọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ó mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé mi ò fẹ́ pariwo, àfi bó ṣàṣe fẹ́ jẹ́ kí n pariwo. Àwa wí tán oníwọ̀ ọ̀sán àti gbajúmọ̀. Ọ̀sán kọ̀, àgbálùmọ̀ ni. Tó bá ti yá ẹ, kó máa lọ lẹ́yìn, tó bá dẹ̀ lọ, kó jù sí bíbá ẹ̀. Oníranù àlẹ́ àmúdá bó ṣe rí. Ó lóhun ọ̀sán, ó ń pẹ́ kó tó ré bọ́.
Ìfẹ́ alékè lọ́jọ́ kan wò ó, òótọ́ ọ̀nù ṣe kókó. Ọ̀rẹ́ Olúwa. Ipá kọ́ nífẹ̀ẹ́ o, bọ̀dá tẹ́tí gbọ́. Ọ̀rẹ́ Olúwa.
Ìwọ ọ̀rẹ́. Ọ̀rẹ́ ìwọ. Mo kò yẹ kó jẹ́ wọn náà. So nítorí márùn-ún ní mọ́tò ẹ̀ lòye fẹ́ mi. Káàtì ní pé wọn wá rí kan gidi fẹ́ wá jẹ́ mọ́tò. Èmi náà ló máa ra mọ́tò, for crying out loud.
Kí ni nǹkan tó ń sọ gangan torí kò yé mi, kí ni?
Kí ni mò ń sọ? Má pretend fún mi rárá, má lo ògbójú fún mi àtọ̀. Ó fi pé mo rí ẹ lánàá ni. Ìwà tí máa fẹ́ ẹ tẹ́ sọ̀rọ̀ níta. Don't give me that look. You understand what I'm saying?
Man friend. Man friend? You know what? Just get out. Bọ̀sún, get out!
Kí n jáde.
Ògbélé yín débi báyìí ni.
Is that your sorry?
Sorry fún kí. Mo ní kó get out, ó ní sorry. Kí ni kí n sọ sorry fún ẹ fún?
Kí n jáde ọ̀rẹ́. Bọ́sún.
Ta ni Bọ̀sún? Ṣórúkọ ẹ ló wà nínú ₦1,000 note ni? Àbí máa lọ forúkọ ẹ gbowó ní bank? Torí òun fọwọ́ sáyà, òun fọwọ́ sáyà, òun fọwọ́ sáyà bí ẹni pé wọ́n ló gbalé fún mi. Òun sọ̀rọ̀. Mo ní kó get out! Jápàwé! Ó tí ì lọ.
Understand.
Get out! Ó kò sí lọ, ó jẹ̀bi tó understand. Orun gbọ̀n ẹ̀. Ó dàbí nǹkan tó fi ń gúnṣẹ́ ọ̀dẹ̀. Orí ẹ̀.
Bọ̀sún, Bọ̀sún, kí ló ṣe ẹ́? Why are you acting this way?
Bọ̀sún, kí ló dé tó ń bọ ọmọkùnrin jẹ́ báyìí? Kí ló ń gbomijé lójú ẹ̀? Kí ló ń pa ẹ́ lẹ́kún, Bọ̀sún? Why? Kí ló dé?
Gbẹ̀ngà, ìjọba gbogbo tó sọ fún mi lánàá ọ̀tọ̀ ni. Ojú mi méjèèjì báyìí, ó fi rí ọ̀rẹ́ àti mọ̀ yẹn. Gbẹ̀ngà.
So ìtorí ẹ̀ ló ṣe ń bọ ọmọkùnrin jẹ́. So torí ọ̀rọ̀ tí mo sọ fún ẹ lánàá ló fi ń sunkún. Ó jẹ́ má fẹ́ kún ṣe rẹ léṣe. O má ṣe rẹ léṣe, Bọ̀sún. Ah, ga o.
You can understand.
Make me understand then.
Understand. Not the most painful part of this story. Ọ̀rẹ́ lé mi jáde kúrò nílé torí pé mo challenge ẹ̀. She walked me out of her house torí pé mo challenge ẹ̀. Can you imagine?
Bọ̀sún, Bọ̀sún, báyé ṣe rí nìyẹn o.
Àpọ̀yà kò jọ rẹ̀ o.
Bí ayé ṣe rí òun ló ṣe fi wọ́n ẹ̀yìn. Ọ̀rẹ́, jẹ́ kí nǹkan kan yé ẹ. Ẹni tí ò lówó lọ́wọ́ ò lẹ́nu àmúṣàròyé o. Tó bá tiẹ̀ wá lẹ́nu àmúṣàròyé, etí ta ló ti fẹ́ dùn? Ah, ara àwọn òrírí ayé nìwọ náà rí yẹn. Ẹ̀yin ò yẹ kó wá sọ ẹ́ di èèyàn tó máa máa sunkún, tó máa máa ronú báyìí. You just have to take heart and move on. Just take heart and move on, ọ̀rẹ́.
Gbẹ̀ngà, gbogbo ilẹ̀ mọ̀ mo ṣe nífẹ̀ẹ́ ọ̀rẹ́ tó. That I love her so much. Thought she's a decent lady, for crying out loud, Gbẹ̀ngà.
Eh? Kí ló sọ?
Mo decent ni.
Decent. Ah, ah.
Ah!
Obìnrin wo ni wọ́n rí tó decent níbi tọ́rọ̀ owó ti yọjú? No, tell me. Obìnrin wo ló decent níbi tọ́rọ̀ owó ti yọjú? Ah, má jẹ́ kí n parọ́ tán yẹn. O ò ní ìdá tí bara jẹ́ lórí issue yìí o. Nítorí pé ẹni tó bá ti torí obìnrin kan kú, thousands of thousands of thousands of obìnrin ló máa gba orí sàárè ẹ̀ kọjá. Like I said earlier, you need to move on and take heart. Má ronú mọ́. Oh yeah, take it easy.
Lọ́rẹ̀ ṣe dùn mí wá, ó dùn mí gan.
Take it easy, ọ̀rẹ́ mi. Owó tí mo ní ni mo yá ẹ yìí o.
Ó dùn mí gan o.
Take heart and move on.
Ó dùn mí o.
Ó dùn ẹ́.
Ah, no, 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 kò yẹ kó jọ rẹ̀.
Ó kò sí wàhálà. Mo mọ̀ pé with time, àdúrà tèmi kàn máa gbà fún ẹ ni pé ní agbára Ọlọ́run, Ọlọ́run tó pèsè ọrẹ fún ẹ, á pèsè obìnrin tó lẹ́wà ju ọrẹ lọ fún ẹ. Á pèsè obìnrin tó níwà ju ọrẹ lọ fún ẹ. Kódà á pèsè obìnrin tó ní àlùbáríkà lára ju ọrẹ lọ. Ṣó ti yé ẹ? Má ronú o. Má ronú o. Ṣó ti jẹun?
Oh, I'm fine, I'm fine. Gbẹ̀ngà, I'm fine. Ọ̀rọ̀ jẹ́ kó ló ṣe.
Ìwọ fine.
Ọ̀rọ̀ jẹ́ kó ló ṣe mi, I'm fine.
Bọ̀sún, ìwọ fine. Ó sọ mí dára àtà tó fẹ́ máa bóbò. Pẹ̀lẹ́, Mr. School Teacher.
Hey! Mayor pumping.
Adéjọkẹ́.
Èmi ló ń ké sí yẹn.
Ẹ́ ṣé pé ẹni tó kú àtẹni tó sọnù wọ́n tún lè padà ríra wọn?
It's a lie. Oh my God, sure. Don't tell me. Ìwọ ni mo rí láì gba visa yìí. It's a lie.
Bí mo ṣe kọ́kọ́ rí ìkọ̀yìnsẹ́ ẹnìyẹn mo àbí Adéjọkẹ́ mi kọ́ nìyẹn.
Èmi náà ní.
Èyí wo má jẹ́ kí n parọ́ fún yín láti sọ àṣírí ẹwà ẹ̀ fún mi o.
Oh, bàbá lókè ló ń ṣe.
Ìyá ọpẹ́ ní fọlọ́run.
Àdùpẹ́, báwo ni? It's been a while. Ah ah, ó ga, ó di tírátíra ẹ̀kọ́ yíwọ́ wá sí BRT.
Ọlọ́run. Ọ àwa ò mọ̀ tó bẹ́ẹ̀. Ewúrẹ́ wọ lóhùn ò bá àgùntàn yín ṣe. Àgùntàn yín ló ní ìyá òun òbí dúdú torí ẹ̀ la ṣe jókòó sílé wa.
Ìwọ àtàwọn wo má sọ bẹ́ẹ̀ mọ́, àìtètè mólè olè ẹ fẹ́ máa mú lóko níwọ̀n tó jẹ́ pé wọ́n hijack ẹ gbà lọ́wọ́ mi ni. Òfin pé òré àwọn tó ta lẹ́nu jù mí lọ, irọ́ dẹ̀ ni wọ́n máa bá wa wájú náà ni.
Níbi tí mo dẹ̀ dàgbà dé yìí, ó dẹ̀ rò pé èèyàn lè ajá láti ibìkan sí ibìkan. Ká pàtẹ́rẹ́tì Adéjọkẹ́, you are my love.
Oh.
Yes. Believe me, I still love you. But Ọlọ́run ló mọ bó ṣe rí àti bó ṣe jẹ́ tàfi mí sára wa. Now nígbà tá a dẹ̀ ti pàdé nsìn, ẹ ká jẹ́ kí rárá máa wọnú eré lọ, kí rédè máa wọnú rárá lọ, àbí?
Ó ṣọ́ọ̀jù, ìwọ gan mọ̀ pé I can't wait to have you again. Let me quickly have your number.
Wow. So má sọ fún mi pé òun nọ́mbà mi mọ́.
Actually, mo change phone mi now. It's been a while. Mo pé ah, mo ti change phone mi.
Okay.
Then mi ò synchronize Google kìíní mi ń gbà yẹn.
All right. 080
All right, dear.
560.
Okay.
259.
Okay.
67.
All right. Then flash it.
O lè flash mi ọ̀sẹ̀.
Flash it.
Okay.
Yeah, it's ring.
Mo ti rí.
All right, darling. Kò pè mí o.
So, don't worry.
I can't wait to receive your call.
Má worry, má worry, má worry, má worry. Ṣùgbọ́n èmi gan ò lè wait pé mi àti ẹ̀ka tún jókòó ká sọ̀rọ̀ better.
All right, darling. Mayor Pumpy. Nice to meet you again. All right, darling.
Nice.
Mọ́tò. All right then. Ah, Mayor of life.
Ṣé o mọ Máyọ̀wá rí ni?
Wọn ò mọra ni iná dúró náà sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Baddest. Ọmọ tó nà ọmọ pa, ọmọ tó rún mọ́.
Ó máa blow wọn kiss.
Ah, ah. Badass.
Jọkẹ́! Jọkẹ́!
Ah, babes, how far?
Àwọn wa kí ló ń ṣẹlẹ̀ náà?
Báwo ni? Mo bad.
Ó ga o, ó wá class lẹ́nu.
Actually, mo lọ fún date kan ni and kí n tó ṣe tán time ti lọ and it's a very important meeting.
Ó ga o. Jọkẹ́, man tí ó wà nínú mọ́tò black yẹn, ṣé o mọ̀ wọ́n rí ni?
Yes, darling. Ah, ṣé Mayor Pumping? Mo mọ̀ bí ẹni mo wò ni.
Wàá ti da gbogbo nǹkan ọdún pẹ̀lú bọ̀dá yẹn, wàá ti ẹ́ńtà wọn lóríṣiríṣi ìgbà o.
Rárá o, ẹ̀ẹ̀kan péré báyìí ni mo lọ lé ẹ̀rí o, kàdẹ̀jọ́ ní nǹkan.
Bọ̀ tó pẹ́ díẹ̀.
Traffic yẹn ni ìwọ náà wọ́n rè kó yìí pé traffic yẹn náà bọ̀.
Ó yẹ kó ti mọ̀ pé ojú máa ti wà lọ́nà náà.
Èmi náà mú ọ tó bẹ́ẹ̀ ni. Kí ló máa like láti jẹ́ sáré bẹ́ẹ̀?
Jẹ́ ti ní bóyá kẹ̀tẹ̀ gbé ẹ̀jẹ̀.
Àgbéjẹ báwo? O lè gbé mi dédé kí n bẹ̀ sí
No, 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 mo ti yó for now. Mo máa wojú ẹ̀, má dẹ̀ tó fẹ́ jẹun. Gbàgbé, mo ti wà okay.
But if at all, ẹ jẹ́ ká wọlé.
Jọ tó lọ lọ, ta ló mú lé? Ẹni tó lẹ́rú ló lẹ́rú, ẹni tó lẹ́rú ló lẹ́rú. Ìwọ ló nílé mẹ́rin, àbí ta ló fẹ́ kanlẹ̀kùn bí?
Mo fi pé bóyá security lè wọlé àbí gate man
Nobody tó máa wọ bí, kò sí tó máa wí, mo ti lock ilẹ̀kùn.
We can just.
Oh God.
Má ṣe bẹ́ẹ̀ yẹn ní sùúrù sí.
Èmi ni mo mẹ́rọ̀ lè mú máa wọ orí.
Ó bá ti jẹ́ ká lọ. Má ṣe.
Ìgbà tí ò kí tí ò lè nǹkan pé kọ́ ká. Ilé ẹjọ́ ó mọ̀ bóyá wọ́n sọkùnrin tó bá ti wà kúrò àwọn ọ̀rọ̀ ibi ni mo fẹ́ tí wọ́n kọ́kọ́ sì ti bí tán àti máa lọ sí ilé.
Ẹ jẹ́ ká wọlé, jẹ́ ká wọlé.
Ah, ṣó wá rí ẹ̀ǹkan yẹn? Ah, Mayor, ọmọ tó na ọmọ pa. Ah, tí Mayor bá gbé ẹ rìnrìn àjò, ẹ̀rọ Ọlọ́run á bá ẹ. Ah, ṣé step by step tó fẹ́ fún ẹ ni? Mayor á kọ́kọ́ gbé ẹ láti living room, á gbé kúrò living room, á gbé ẹ lọ dining. Tẹ bá kúrò dining, á gbé ẹ wọnú kitchen. Ah, Mayor ó ń ṣe anything ṣe èbù tó yẹ pé ìwọ gan wàá gbàgbé surname ẹ ni.
Jọkẹ́. Ah!
Kò tún wá parí síbẹ̀ nìkan o, pé Mayor mọṣẹ́ ṣe nìkan, Mayor tún mọ owó ná. Ah, ó dẹ̀ fún mi lówó tó kù lò. Ah, good. Fún mi lówó tó make sense.
Ah, Jọkẹ́, ó bad. Ó bad ọ̀rẹ́ mi, ó bad gan.
Rárá o, rárá o, ìgbà yẹn ni o kò ń ṣayé sí i mọ́ o. You know I'm not a changed person. I don't do all that anymore.
Ó ti ẹ̀ dá bó ṣe sọ pé o ti change o. Nítorí wrong kò kì í ṣe nǹkan tó dáa o. So thank God you are now a different person.
Oh yeah, I don't live in the past.
That's good. So bolo wá ń lọ báyìí?
Ẹ mi náà mo kàn fi pé bóyá ká ní lunch àbí because ebi tiẹ̀ ń pè mí.
Máyọ̀wá Jẹ́nifújà.
Ọ̀rẹ́ Olúwa Adéníyì.
Ìgbín ẹ̀ tẹnu mọ́gi àfìgbà tó gùn.
At last, dream mi padà come true.
Obviously.
Ah, inú mi ń dùn. Ẹ pèmí àti ẹ lè wà nírú position táwọn wà yìí.
I know.
Ọlọ́run ọba wà lágbára o.
See my baby screw screw la la. Tandore. Ọ̀rẹ́ Olúwa dalẹ̀. Love is not the beauty, love is deep inside. Ọ̀rẹ́ Olúwa, you got it oh. I'll never let you go. Ọ̀rẹ́ Olúwa, never let you go. Ìfẹ́ mi. Ọ̀rẹ́ Olúwa, bèrèbèrè ayé.
Ló máa lékè.
Who is it?
Bọ̀sún.
Come in.
Kásán, ọ̀rẹ́.
Kásán.
Mo wá apologize fún ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ yẹn. Mo rí i pé ọ̀rọ̀ yẹn bí ẹnu and I'm so sorry. Alright, I can't just imagine seeing you with another man. Please, I'm sorry.
Excuse me. Kí ló mean by that? Èmi àti ẹ ò fẹ́ra now. Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ fún ẹ all the time because mi ò fẹ́ fún ẹ ní wrong impression. Mi ò fẹ́ orí mi pẹ̀lú ọkùnrin, òun bínú, òun sọ̀rọ̀. Besides, ẹni tó ń sọ̀rọ̀ yìí gan, èmi àti ẹ ò fẹ́ra wa. So kí ló fa gbogbo yẹn?
Alright, honestly, you can't understand. Ṣáà má bínú. All I want from you is find a place in your heart to forgive me. Irú òtún wáyé wọn, I'm sorry.
Mo ti gbọ́.
Are you sure?
A ní mo ti gbọ́ sẹ́ẹ̀. Jókòó jẹ́ ń bẹ́ẹ̀ get drink.
Uncle Mayowa, nígbà tẹ́ sọ fún mi pé ẹ wà ní Third Street lẹ́yìn tó wà ń bẹ̀ yẹn, wọ́n wò pé kí sáré wá bíbà, kí n sáré fún yín ní latest gist. Ṣé rí bí ọ̀rẹ́ ṣe wà yẹn, best friend mi ni, kò dẹ̀ sí nǹkan tí mo lè bá sọ báyìí tí ò ní gbọ́ sí mi lẹ́nu. Mo wá wò pé kí ló dé tó wá wà difficult fún láti sọ fún mi pé, "Ah, this person likes you, wọ́n fẹ́ ó like ẹ, kò sí nǹkan tó ní ṣe fún yẹn," tí ò wá ní gbọ́ sí mi lẹ́nu. Mo wá wò kí ló lè ṣẹlẹ̀ o. Mo wá dictate pé Bọ̀sùn gangan ló ń block way wa.
Bọ̀sùn?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ president ni àbí ọmọ governor?
Ó yà mí lẹ́nu.
Àbí ṣé bàbá ẹ̀ jẹ́ senator?
Ẹ́.
Tọ́pẹ́, mo fẹ́ mọ ìdílé tí bọ̀bọ́ yẹn ti jáde, because tí mi ò bá mọ irú èèyàn tó jẹ́, mi ò ní wá òkè. Mo fẹ́ mọ̀.
Ẹ wò, ẹ wò mí báyìí, mo máa ń confirm kan kí n tó máa sọ ni o. Báwo mo ṣe lè describe bọ̀bọ̀ yẹn náà? Kí ni nǹkan tẹ wọ̀ tó tó bọ̀bọ̀ yẹn o? Ṣe rí pouch fóònù yìí? Tí bọ̀bọ̀ yẹn bá ṣiṣẹ́ 10 months, kò lè ra pouch fóònù yìí sẹ́. Bọ̀bọ̀ yẹn ò jọ ẹni tó lè ní ₦5,000 l'account. Tíṣà àdúgbò, àwọn àdúgbò, àwọn ará àdúgbò ló máa ń, àwọn ọmọ kéékèèké yẹn ló máa ń kọ́ ń ṣe, kò lówó lọ́wọ́.
But kí ló wá ń lò fún orí Olúwa?
Mi ò mọ̀. Ṣé wá rí nǹkan tó wà amaze mi nípa bọ̀bọ̀ yẹn ni wípé tá a bá ń jáde o, bí à ń lọ school àbí anything o, ká tó dé báyìí ó ti yọ, ká tó gba bí báyìí ó ti yọ. Kí ló dé? Kí ni bọ̀bọ̀ yẹn ń wá? Mo ti wá wò pé kí nǹkan tí mo máa ṣe lélẹ̀, pé kí n kọ́kọ́ gist yín náà, kí n wá wò bóyá ó wà òkè pẹ̀lú yín àbí kò wà òkè.
Ó yà mú wa òkè pẹ̀lú ẹ̀.
Nǹkan tí mo fẹ́ ṣe lélẹ̀, mo kọ́kọ́ fẹ́ da àárín òun àti Bọ̀sùn rú.
Ah, ó ṣe.
Ṣé rí mo gbọ́ nǹkan tí n bá fẹ́ ṣe báyìí láti dàárín àwọn méjèèjì so that tó bá rí àwọn máa hate ara wọn, so that ọ̀rẹ́ á lè ní time fún yín.
Yes, ìyẹn gangan ló máa pay mi.
Ó dáa.
Mo sì ń stand lórí promise tí mo make pẹ̀lú ẹ̀ wípé mi ò ní sẹ́kìnì, mi ò ní die.
Ẹ ṣe sà.
Mo fẹ́ kó o ṣiṣẹ́ yẹn gẹ́gẹ́ bí iṣẹ́ fún mi. Màá wá tún gbé gegele lórí gegele fún ẹ. Yes.
Ẹ má worry.
Àbí òun doubt mi ni?
Mi ò doubt yín.
Ah, tó bá ń doubt mi, bóyá kí n fún ẹ ní sample nínú ẹ o.
Ah, ẹ fẹ́ fún ah.
Kó lè mọ̀ pé mo fẹ́ tọ́jú ẹ gidi lórí ọmọ yìí tó bá gbà fún mi.
Ẹ mo kọ, ẹ ti try gan-an. Ah ah, kí tó sọ ilé ẹ ti ṣe kí mi tí ẹ ń béèrè owó lọ́wọ́ yín gan, ẹ ti ń fún mi lówó. Ah, bó tí má tún wá ní mo fẹ́ gba nǹkan ṣé kò. Anyway, ó dáa náà. Tẹ bá fún mi, mi ò ní mind, àbí ṣe bí ẹ sọ pé ẹ máa fún mi ní.
Tèmítọ́pẹ́, tí n bá fún ẹ kọ́, tó o bá ní kí n fún ẹ, mo ready láti fún ẹ.
Sáà.
Ok, ọmọ tó máa ṣẹlẹ̀, tó bá dalẹ̀, mo máa pè é lórí aago. Tó bá máa di àárọ̀ ọ̀la, wàá rọ́wọ́ mi lórí fóònù.
Mo lè pè yín lálẹ́ yìí tẹ́ bá ní mind.
Ah ah, why to my mind? Anytime mo lè pè mí.
Okay, sir.
Tó bá pè mí gangan, léwu fún mi lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀.
No, ẹ má worry.
Don't worry.
Màá bá yín ṣiṣẹ́ yẹn, ó máa pé máa darí wọn lónìí, so màá lè jẹ́ kí ọ̀rẹ́ ní time fún yín.
Mo trust ẹ.
All right, sir.
Ṣùgbọ́n
Mo fi pé ṣé ẹ need anything, bí maybe juice or something or water?
No, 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 mi ò kí n ṣàlejò. Tí má need anything, má ti request fún.
Oh, okay, sir.
Ó ti yẹ.
Yes, sir.
Don't worry. Ẹ o mọ nǹkan tó máa ṣẹlẹ̀, jẹ́ kí n tètè máa lọ, kó má jẹ́ kó má bá mi lé.
Ah, that's very good.
Àbí?
Yes, sir.
All right. Má pè é lálẹ́.
Ẹ ṣé, sir.
Ó ṣé.
Àárọ̀ la dẹ̀ ló dẹ́kun báyìí.
No problem.
Yes, sir. Ó dàbọ̀, sir.
All right.
Yes, sir. Hey, mo ná ọrùn kan ní Instagram.
Ń lọ wò. Uncle Máyọ̀wá sọ wípé ká wá.
Hmm? Wá síbo?
Ilé wọn náà.
Fún kíni?
Wọ́n ní pé kàkàn wá kí àwọn náà ní bọ̀, kò sí nǹkan tó bá dùn tá a bá lọ kí wọn.
Ah, ah. Wá kí wọn. Ṣé wọ́n ń ṣèkómọ ní àbúkọ àgbà? Ṣé NEPA múná lọ ń lé wa ni mo ṣe need láti lọ lé wọn lọ kí wọn ni? What for?
Bọ̀ kò sí tó bá dùn ní ká kàn lọ ṣe hi.
Hey, hey,
At least kò ń ṣe pé àmọ̀ wọn rí, àmọ̀ wọn náà.
hey. Hello, Bọ́sún. Ah, báwo? Ẹ́? Ah! Níbo? Lọ́jọ́ wo? Ṣé kò pọ̀? Okay. Oh, I'm so sorry about that, okay? Má worry, màá wá rí ẹ bóyá títí ìrọ̀lẹ́ lágbára Ọlọ́run. Hmm? Pẹ̀lẹ́ ṣùgbọ́n, má fara lẹ̀ o. I'll see you soon.
Kí ló ṣe Bọ̀sún?
Ó ní accident lórí ọ̀kadà.
Ọmọ ọlọ́mọ, ìyá kó pẹ̀lẹ́. Ẹ kí ni tiẹ̀? Kí ni tiẹ̀ gangan bẹ̀? Kí ló kàn yín? Ṣé wọ́n ní dókítà tí ó fẹ́ treat ẹ ni? Àbí wọ́n ló kàn lápá, àbí wọ́n ló kàn lẹ́sẹ̀? Kí ló dé tó ń kára mọ́ ẹ̀ tó tó yìí?
Ah, ah. Tèmítọ́pẹ́,
Yes.
kí ló dé tó sọ̀rọ̀ bí èèyàn tí ò tiẹ̀ ní human feelings rárá báyìí? Kí ló dé?
Kò ń sọ̀rọ̀ yẹn.
Ah ah. Besides, ọ̀rẹ́ mi lẹni tí mò ń sọ yìí náà, tí n bá tiẹ̀ fẹ́, ṣé wàá mì pé kí nǹkan ṣe ká má tiẹ̀ yà sí rárá ni? Ọ̀rẹ́ tiẹ̀ náà ni.
Ah, èmi ò ní kò ń ṣọ̀rẹ́ wa o. Àmọ́ ó ní question tí mo fẹ́ béèrè lẹ́jọ́ mẹ́ta. Jọ, ṣé kìí ṣe pé o ti ń fẹ́ máa fall in love pẹ̀lú bọ̀bọ̀ yìí?
Ah, ọjà má jẹ́ mí náà. Ọjà padà jẹ́ o.
Níbo?
Ah ah.
Níbo? Báwo? Lórí nǹkan tí mo gbé sílẹ̀.
Ah. Irú love wo? Ah, ó ní problem o.
O ti ń fún látẹ̀ńṣọ̀n jù náà. Bọ̀bọ̀ yẹn ò níṣẹ́ kò lábọ̀ náà. Bọ̀dá Máyọ̀wá sì better ẹ̀ náà. Ó better ẹ̀ náà.
Mo ti mọ̀ pé ibi tó ń lọ náà nìyẹn. But dúró o, ṣé kò ṣe pé nǹkan míì ti wà lórí ọ̀rọ̀ wa àti Máyọ̀wá ṣá?
Kò sí nǹkan kan o. Mo kàn feel pé bọ̀dá Máyọ̀wá máa tọ́jú ẹ, ọkùnrin Máyọ̀wá máa tọ́jú ẹ ju bọ̀bọ̀ yẹn lọ náà. Ọ̀rẹ́ wa ni kò níṣẹ́ kò lábọ̀.
Yéèyí, sickness wo ni mo sọ fún ẹ pé mo sick tó ń kú Máyọ̀wá fi need láti tọ́jú mi? Kí ni mo sọ fún ẹ pé ó ń ṣe mí gangan?
Nǹkan kò kì í ṣàwọn obìnrin tó fi ń tọ́jú wa.
Ah!
Nǹkan ò ń ṣe wá. I need the maintenance, ọ̀rẹ́.
Ah! Ah!
Love is not money, ẹ̀yin èèyàn mi o.
Báwo wà lára ẹ báyìí?
I'm getting better, better.
Èyí tó ń ṣojú báyìí kò yé mi o. Èyí tó sọ pé òun get better tó dẹ̀ ń ṣojú báyìí.
I'm fine, for real.
Bọ̀sún, o sure?
Brother, I'm fine.
Okay o. So, ìgbà wo ni next appointment ẹ lọ́spítàl?
Ìrọ̀lẹ́ ọ̀la.
Oh, ìrọ̀lẹ́ ọ̀la.
Yeah.
Oh, that's fine. Kò sí wàhálà. Èmi náà máa need àti tidy up gbogbo àwọn nǹkan tí màá ṣe, so èmi àti ẹjọ́ máa lọ. Tó wá. Àwọn oògùn ẹ báwo ni ṣó ń lò?
Yeah, definitely. Wọ́n tó fún mi clinic yẹn, mo ń lọ gbogbo ẹ̀.
Bọ̀sún, ìwọ ń lo àwọn oògùn yìí?
I mean, of course I'm using them. Health is wealth.
Àìtorí pé mo mọ̀ pé o like àti máa lo oògùn ni. Ṣó ti jẹun?
Sure.
Ìgbà wo ló jẹun?
Mo jẹun kí tó lóògùn. Health is wealth, brother. Mi ò lè fi kíní ìṣeré, mo ń lọ oògùn mi.
Kò sí wàhálà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi àti Mr. Akínọlá a ní àwọn ọ̀rọ̀ àsọtì kan tó dẹ̀ wà very important. In fact, time tó dá fún mi fún appointment wa ti pé. If not, mi ò ní fi ẹ́ lẹ̀ báyìí. But mo ń assure ẹ pé tí n bá ti ṣetán pẹ̀lú Mr. Akínọlá, ibí báyìí ni mò ń darí bọ̀ láti wá tọ́jú ẹ.
I trust you. I know. Wàhálà.
Ṣó máa wà okay?
Yeah, I'm fine. Yeah, I'll be fine. What's the problem?
You sure?
Yeah.
Ọ̀rẹ́ ńkọ́?
She's fine. She's fine.
Ìgbà wo ló máa wá? Kò sí wàhálà. Tọ́rẹ̀ ò bá tiẹ̀ sí, èmi ń padà bọ̀, ṣó ti yẹ?
All right, no problem. I believe you.
Ọ̀rẹ́ mi, mo ń bọ̀.
Thanks, man.
Màá pè é tí bá ti dọ́dọ̀ Mr.
Sure, definitely.
Akínọlá.
Ẹ pẹ̀lẹ́ o.
Yeah, ẹ káàsán.
Ṣé wọ́n pa?
Mi sọ pé mo rí ojú yìí rí. Please, what can I do for you?
Orúkọ mi ni Mayowa, but some people call me Mayor Fori.
Ẹ kí mo lè ṣe fún yín?
Kò tiẹ̀ sí nǹkan tó lè ṣe fún mi because ibi tí mo wọ̀ yìí ó surprise mi pé irú wọ̀ yìí ló lè máa gbèrú ibi. Ó dẹ̀ wá òkè, ó dẹ̀ tiẹ̀ lọ́rùn tó fi fi ẹlẹ́dàá ìsùn orí òbí. Mo fọ́ o, ó surprise mi pé irú ìwọ yìí ló ń bá èmi dùn ìyàwó, ìwọ ló ń bá mi dùn ọ̀rẹ́ Olúwa. Ọ̀wọ́n epo ni àbítá ìrówóra. Mi ò wá bẹ́ẹ̀ jà o, mo kàn wá fi òótọ́ ọ̀rọ̀ báyìí lónìí. Tó o bá fẹ́ gbọ́, ó ṣeéṣe kó pè é, bọ̀ tó bá ṣagídí pẹ̀lú mi, ó máa lòsì. Mo fẹ́ kó o fi ọ̀rẹ́ Olúwa lẹ̀ fún mi. Mi ò fẹ́ kó o bá sọ̀rọ̀ mọ́ débi tí o máa pe aago ọ̀rẹ́ Olúwa, nítorí pé kò lè fẹ́ ẹ. Àwọn tí ọ̀rẹ́ Olúwa ń bá tó ń bá rìn àbí tí wọ́n ń sọ pé àwọn làwọn fẹ́ fẹ́, wọ́n kọjá irú setup tí mo rí yìí. Mi ò wá bẹ́ẹ̀ jà lágídí lórí ẹ o. Mo ready láti pay ẹ off tó bá fẹ́. O tún wá ń jẹ́ kó yé ẹ pé ọ̀rẹ́ Olúwa tí mò ń sọ yìí, mi ò sọ fún ẹ pé mo fẹ́ fẹ́ o. Mi ò dẹ̀ sọ fún ẹ pé mo fẹ́ gbé sílé àsìyàwó. Mo kàn fẹ́ yá lò for 6 months ni. After 6 months, mo lè yọ̀ǹda ẹ fún ẹ kẹ́ máa fẹ́ra yín lọ. Mi ò wá ní gbà lọ́wọ́ ẹ lásán, nítorí wípé kò sí nínú rẹ́kọ̀dì mi kóbìnrin fi mí pa àbí kó ní ti tòun bá wò níbi tí owó wà, tí mo ní owó dé. Kódà kí owó mi tán sórí ọ̀rọ̀ tó wà lẹ́mi ò mind. Dèpòdépò èló ló fẹ́ gbà lọ́wọ́ mi tó lè tán nínú owó tí Ọlọ́run ọba jogún fún mi. Káwá ń bọ̀sibọ́sì irú wọ tó dúró yìí láti máa bá irú èmi dún ìyàwó. Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Mo tún repeat ẹ, kò sí nǹkan tó fẹ́ forí Olúwa sí, torí pé ìyàwó mi àtàwọn ọmọ mi wọ́n wà lábroad tí mi ò dẹ̀ lè ever fi wọ́n ṣeré, but mo ní láti yálò láti ọwọ́ ẹ̀ for good 6 months. Mi ò wá fẹnu lásán bẹ́ẹ̀ sọ̀rọ̀ o. Mo ready láti pay ẹ off fún time tí mo fẹ́ fi yálò. Anyway, máa fún ẹ ní ₦500,000.
Ìkọjá yẹn tó mú làjẹkọ fújì. Ẹ mà láyà o. Mr. Man, first of all, I don't know you. Ẹ̀kejì ni wípé ìfẹ́ tí mo ní sí ọ̀rẹ́ Olúwa, I can't trade it for a dime. Ẹ̀kejì ni wípé kò sí iyekíye tó lè ra ìfẹ́ ọ̀rẹ́ Olúwa ní ọkàn mi. How much do you want to offer me tó máa mú mi lose ọ̀rẹ́ Olúwa?
Arákùnrin,
Sorry, gentleman, to avoid embarrassment, màá advice yín pé kí ẹ lọ pẹ̀lú owó yín. Because kò sí iye tí ẹ máa fún mi tí màá fi ọ̀rẹ́ Olúwa lẹ̀ fún yín.
Mr. Man, mo tún repeat ẹ fún ẹ again, tí owó yẹn bá kéré, mo ní owó lọ́wọ́ láti hard mú owó yẹn fún ẹ. Mo ní ipò, mo dẹ̀ ní agbára. Ó dà máa parí ẹ̀ sí ₦1 million. Tí ó
Stop that, Mr. Man! Ó yẹ kó máa yẹ pé kò sí ẹtí ẹ lè fún mi tí ó máa ra ìfẹ́ ọ̀rẹ́ Olúwa kò ní ọkàn mi. Mo nífẹ̀ẹ́ ọ̀rẹ́ Olúwa. Mo nífẹ̀ẹ́ di ọkàn ni. Bó tẹ̀ yẹ pé kò tẹ̀ sí gbà fún mi sìn. But màá ní sùúrù ti gbà tí ó máa fi gbà fún mi. Please leave.
ẹ hold on. Ó ń sọ pé ọ̀rẹ́ Olúwa ò tí gbà fún ẹ, ó kàn ń ṣe wàhálà lásán ni. Náà kí ló ṣe é tí mo fi offer ẹ ní ₦1 million tó lè gbowó yẹn sápò kó fi tún gbogbo ìgbésí ayé ẹ̀ ṣe, gbogbo ibi tó ń gbé yìí, kó lọ change environment, kó dẹ̀ fi ọ̀rẹ́ Olúwa lẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Ọ̀rẹ́ Olúwa gbà fún ẹ, ó dẹ̀ fẹ́ reject owó, àbí? Ṣé òòró sense ẹni tó bá ṣetán láti gbọ́dọ̀ ẹnu mi, mo ṣetán láti fún ẹ ní ₦1 million before kí n tó kúrò níbí.
How is that your business? Ọ̀rẹ́ Olúwa gbà fún mi. Ó ní mi ò fi owó yín ṣe problem ni. Please leave. Ah, ẹjọ́ lọ́wọ́ tó ń dùn mí yìí ni o. Mo ní mi ò lè ta ìfẹ́ ọ̀rẹ́ Olúwa. Can't you hear that?
Bọ̀bọ̀, kí ni nǹkan tó fẹ́ ṣe tí ọwọ́ ò bá dùn ẹ́? Àbí kò yẹ wípé ẹnikẹ́ni tí ò bá tó ní náà tó bá ń dèràn dé ni àjẹkóyà ló máa jẹ ni. Níbi tí mo ní agbára dé, màá gba orí Olúwa, màá tún fìyà jẹ tí kò sẹ́nibọ́dì tó máa dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ìwọ, Máyọ̀wá yẹn ni. Èmi ni wọ́n fẹ́ lò fún 6 months. Kò fi mí sílẹ̀. Just keep quiet. Ìwọ ti níyàwó.
O ti bí àwọn ọmọ títí ẹ. O fẹ́ lo èmi fún 6 months.
But ọ̀rẹ́ Olúwa, let me talk.
Tó bá sọ anything, mo mean anything. Tọ́pẹ́, ṣó ti tún ẹ? Ṣe bẹ́ẹ̀ ni tó ń gbèjà ni ẹni tí wọ́n fẹ́ torí ẹ̀ bá mi jà, tí wọ́n ṣe everything láti make sure pé mo fẹ́ ṣe bó gbọ́, ó fẹ́ tí ara ẹ̀ gbà mí, wọ́n kúkú sọ fún wa.
Tèmítọ́pẹ́, Tèmítọ́pẹ́,
Máyọ̀wá.
Ẹ disappoint ẹ má sọ̀rọ̀, ẹ má tiẹ̀ sọ anything rárá.
please give me
Ẹ disappoint mi gan o. Ẹ sọ fún mi pé ẹ máa fẹ́ ọ̀rẹ́ mi, wípé ẹ ti ní plan fún o, ẹ ní pé ṣe wedding o, ṣé nítorí ẹ ni mo ṣe support yín? So ẹ ti níyàwó, ẹ ti ná ọmọ ìkàmà ní o. So ẹ fẹ́ ṣe ọ̀rẹ́ tèmi ṣàkàṣàkà, ìkàmà ní màá burú ẹ.
Ẹ bọ́ta.
Ẹ bọ́ta, ẹ bọ́ta.
Ṣe bẹ́ẹ̀ ti gbẹ́ máa lọ.
Wọ́n ní kẹ́ bọ́ta. Wọ́n ní kẹ́ bọ́ta kẹ́ lọ báyàwó àtọmọ yín tó wà l'Amẹ́ríkà. Àgbàyà.
But
But kí ni?
Ẹ máa lọ, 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 ẹ máa lọ.
You think money is everything.
Ẹ lówó, ẹ ní ìgbéraga, àti onírọ́tún ni ẹ tún parọ́.
Just forget the arrogancy, embrace originality yo.
Olè, ọlọ́ṣàwórí wọn bó ṣe rí. Ó dàbí pósí olóṣì, àgbàyà burúkú.
Forget your arrogancy, yeah. Be humble for a second.
Can you imagine?
Àti mi expect
Obìnrin kì í ṣe wèrè ara.
Jọ dákẹ́ jọ Tọ́pẹ́, dákẹ́. Ṣé bí mo sọ fún ẹ àti bẹ̀rẹ̀ ní instinct mi ti sọ fún mi pé something is not right with that man.
Wọ́n máa study, wọ́n máa wòye. Bọ̀bọ̀ má kàn má lọ ṣe làólàó nínú ayé.
O ò ní instinct, báwo ló ṣe fẹ́ mọ̀?
Wọ́n máa wọ́ ẹ̀gàn o.
Pẹ̀lẹ́ Bọ̀sùn, báwo lára ẹ̀?
Ṣé jẹun? I'm getting better.
Báwo lọ́wọ́ ẹ̀ sí? Sorry.
I'm getting better.
Pẹ̀lẹ́. I'm so sorry about everything.
Oh, wow. There's no problem. I'm fine.
Kò dẹ̀ máa wá wọ̀ ọ́. Ọ̀tọ̀ ni nǹkan tí èmi wá rí ẹ fún tẹ́lẹ̀ o.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, wò ó, máa advice ẹ kó má lọ sọ́dọ̀ bọ̀bọ́ yẹn. Kò ní nǹkan tó fẹ́ lọ ṣe ń bẹ̀. Ọ̀rẹ́ ò kì í ṣe doctor. Kó o mọ̀ ń pa oògùn, kò sí nǹkan tó lè ṣe. The only thing tó lè ṣe náà ni pé kó lọ ṣe role girlfriend. Ó dẹ̀ kí n ṣe girlfriend ẹ̀ ní tó lè bá mọ́ ara àbí tó lè bá ṣe anything. Lóun ṣe girlfriend ẹ̀. Bí tó ti bá sọ lórí fóònù yẹn náà ti tó. Ṣó wá òkè, ṣé kò pọ̀ jù, ṣé kò ṣe kinní kan kí ó ti tó, ó ti tó fọmọlúwàbí láti kí ẹ fún yàn. Ó ti tó. Ó ní reason láti lọ síbẹ̀.
Tọ́pẹ́ ṣàwà okay. No, it's just a question. No. It's just a question. Ṣàwà okay.
Aná wa òkè, àjọ wa òkè ni, ó ní ìdá tí lọ.
Tọ́pẹ́, this guy is our friend.
I didn't say,
Ṣé mo kí ló dé tó látẹnumọ́ ọ̀rọ̀ báyìí? Ayé ní ẹ lára gan ni o.
but I didn't say he's our enemy.
Wọ́n bá mi dúró tí ẹ gogogogo wá, ṣé nǹkan mi wà ń bẹ ni? He's our friend. Ó sick. Ó dà, ṣé mo invite ẹ? Ṣé bẹ́ẹ̀ mi ni mo ní mo fẹ́ lọ? Are you me? Am I you? Kí ló dé?
Ó dà, mo ti gbọ́ bọ̀ ẹ ṣáà ní relationship. O ò ṣáà fẹ́, o ò ní interest. So tó bá lọ kúkú boost, burst, àmọ́lẹ̀ fún pé wo mi ì lè fẹ́ ẹ. Àjọ sí ní level o mọ̀ wípé o ò lè fẹ́, kó sọ fún báyìí, kó mọ̀ so that á gbé mind ẹ̀ kúrò lọ́dọ̀ ẹ̀, á gbé síbòmíì.
Okay.
Wọ́n èjò lè jọ fẹ́ra yín. Lóòótọ́ ọ̀rẹ́ wa ni, ṣùgbọ́n kò láì lè jọ kó lè pay èèwọ̀ náà, kò dẹ̀ lè pay mi. Báwo mo ṣe fẹ́ máa wò yín tẹ́ bá má rè?
Okay.
So kò lè work fún mi kí wọ́n má tẹ̀ di pé mò ń lọ kó tẹ̀ ní àwọn ọ̀rẹ́ àwọn.
Okay, Tọ́pẹ́. Okay. Kí n lọ bẹ̀ àbí kí n lọ sọ fún pé mi ò fẹ́ mọ́? Ti tó.
Ó ti tó yẹn, kò ní trust ẹ̀. Nǹkan tí mo conclude ń sìn ni pé màá tẹ̀lé.
Ọ̀rẹ́, omi gbòfà break heart mi ni.
Bẹ́ẹ̀ni, àmọ́ nísìnyí ìyẹn ti change. Nítorí ṣé bẹ́ẹ̀ mi náà ṣáà ti fojú ara mi rí. Mo ti fetí mi gbọ́. Mo ti rí pé ìfẹ́ mi ó worth more than a million or millions of naira to you. And kí lobìnrin dẹ̀ tún fẹ́? Mo appreciate everything. Èmi ò mọ̀ wípé tó bá ní kó ta ìfẹ́ mi, ò ní ta. And that means a lot to me. Mo wá fẹ́ sọ fún ẹ wípé tó bá ti ready àti fẹ́ mi, èmi náà ti ṣetán.
Are you sure, ọ̀rẹ́?
Very sure.
Baby, I love you.
Love you too.
Ẹ ṣáà máa bínú gbogbo nǹkan tí mo ṣe.
Love you, sweetie.
Thank you. I love you too.
I understand. Talk, but it's fine. It's fine.
I'm so happy for you.
Thank you.
Me for who I am, oh, love me dédé.
No, that's fine. That's fine.
Ẹni egun lé kókó ìrájú o, ó má ra ara ọ̀run náà. Ìfẹ́ á lékè lọ́jọ́ kan wò ó, òótọ́ ọ̀nù ṣe kókó. Ọ̀rẹ́ Olúwa. Ipá kọ́ nífẹ̀ẹ́ o, bùrọ̀dá tẹ́tí gbọ́. Ọ̀rẹ́ Olúwa. Àní ipá kọ́ nífẹ̀ẹ́ o. Ìfẹ́ ló máa lé yàrá. Zeri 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 yàrá. Mama zeri yàrá. Yeah. Love me,